Tí mò ń sọ fún wa pé ibi tá a ti fẹ́ lọ ṣe correction yẹn jìnnà. Òwe ni mo fi ń sọ̀rọ̀. Ibi tá a ti fẹ́ lọ ṣe correction ó jìnnà. Nígbà tó yẹ pé tó bá pa ìlú mẹ́fà míì pọ̀, kò tó Ìbàdàn nìkan. Northern adébẹ̀, abúlé tí ò kọjá abúlé kan nílẹ̀ Yorùbá, wọ́n sáré fún ní state, wọ́n sáré fún ní state, and we are there doing nothing. Báyọ̀ nìkan la fẹ́ mú.
Àwọn àlàyé wo lobìnrin yìí ṣe gan-an? Ibo ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀? Àwọn ibo ló mú ọ̀rọ̀ dé? Ó mẹ́nu bọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, ó sọ̀rọ̀ nípa Tinubu, ọ̀rọ̀ Yorùbá Nation. Kí lè rò títí ẹ̀ ló lórí? Kí ni àwọn àlàyé tó sì ṣe? Tọ̀, ẹ jẹ́ á jọ farabalẹ̀ wo fídíò yìí o, ká gbọ́ ọ lọ́rìn kí ni wí ń tó wí gan-an, nítorí wípé ilẹ̀ Yorùbá, kólúwo yọ wá kúrò lóko ẹrú. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Mo mọ̀ wípé ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ subscribe tí ẹ bá ti subscribe, ẹ rántí tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ ohun tó ń lọ níkànnì yìí. Tọ̀, ẹ já gbọ́n tí comrade yìí wí o.
Hold on. A ní power nílẹ̀ Yorùbá. If we want to have that power, we need somebody. And Tinubu, yeah, eléyìí náà wọ́n láìkẹ̀tọ̀ wọn dà, kò possible kó jẹ́ Hausa ló wọbẹ̀, kó jẹ́ Igbo ló wọbẹ̀, kó jẹ́ kinní kan ló wọbẹ̀, kò lè burú títí kí èèyàn kì í sí ọmọ ẹnìkan. Definitely, nínú àwọn powers yẹn, á sì padà pín.
So nǹkan tẹ̀ ń sọ báyìí ni pé bí kíní ṣe dépò báyìí, Tinubu, Yorùbá Nation sure fọmọ Yorùbá rẹ̀.
Tí a bá farabalẹ̀, tá a bá gbọ́n nínú, tá a gbọ́n ta ṣẹ́rí tó ń pa Yorùbá, ọgbọ́n àgbọ́njù ló ń pọlọ́gbọ́n àwa Yorùbá lára. Ọgbọ́n àgbọ́njù àwa Yorùbá òun ló ń pọlọ́gbọ́n wa lára o. Ṣẹ́rí tí Tinubu ṣe débẹ̀ yìí, tá a bá farabalẹ̀, tá a ṣe má sì wá dáadáa, is either we have that Yorùbá nation in peace or we have better Nigeria. I didn't say Tinubu.
That Yoruba nation.
I didn't Say Tinubu is the perfect man. Don't get me. But tá a bá ń sọ̀rọ̀ pé tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ nínú gbogbo, Tinubu ò perfect, àgbà ẹjọ́ ta ni mo sọ ní mo sọ gbogbo wọn. All of them, they are bird of same feathers. Kí ló ń wá lọ sí the politics? Olè náà ni, àṣebàjẹ́ àtàṣejù ni gbogbo wọn bá débẹ̀. So now tí gbogbo wọn tó ń bọ̀, wọ́n ní mission. Àwa tó fẹ́ wá bá náà, ẹ jẹ́ káwa náà ní mission. They want to use us. At the end of it, tá a bá open up brain wa, we eventually use them. Tá a bá fi ara balẹ̀ ẹ́, wọ́n ní tọ́wọ́ ẹni ò bá ti tẹ̀kú dà, à ń béèrè ikú tó fẹ́ pa bàbá ẹ̀ ni. Now, mo sọ nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation yìí fẹ́ bẹ̀rẹ̀, mo ní it's a good idea o, ṣùgbọ́n strategy tó ń lò yìí, ó máa boomerang. Òun ló boomerang tí wọ́n fi ti ọ̀gá àgbà mọ́lé tó di ará Kútọ́nù. When he came up, kò lè tolerate nǹkan tó ń ṣe fáwọn èèyàn tiẹ̀. Ó wá dúró dúró pé kóun jà fún wọn. Kò mọ̀ pé ìran Yorùbá wọ́n ṣòro jà fún. Ìka báyìí tó bá fún wọn Yorùbá ló ń jẹ wọn ló máa padà gé jẹ. So gẹ́gẹ́ bí àṣà iléeṣẹ́ tiwa máa náà kì í jà fojú ojú ló máa jà fúnra ẹ̀. Irú ìgbésẹ̀ yẹn tá a bá fẹ́ gbé, ṣé rí àwọn kọ̀ọ̀kan wọn ní ẹsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa fi yọ kinní kan lẹ́kùn. If you want two ways ní ohun tí Tinubu bá débẹ̀, ìrora ìnira ta ti rí lọ́wọ́ àwọn ará bíbá yìí kọ́ ni káwọn èèyàn jẹ́ ká wò nísìnyí, bí òun ṣe pé mission wa. Ẹ má jà dwell lórí pé we want to destroy our enemy. At the end of it, we end up destroying ourselves. Màá fẹ́ bẹ̀ gbogbo Nigerian youth àti gbogbo àwọn èèyàn wa pé we should just look for a way to make good out of no good. Mission wa ni pé àwọn people yìí, wọ́n ti fìyà jẹ wá, wọ́n ti dà wá ríboríbo, àsìkò ti tó nísìn láti wá jà fẹ́tọ̀ wa. Ṣùgbọ́n ó yàtọ̀ sí pé òkè, báwo ni mo ṣe lè mú ayé mi? Fún àpẹẹrẹ, èèyàn méjì ń jà. Nígbà tẹ́ ń jà, ẹnì kejì ó rán assassin sí ẹ kàn bẹ́ẹ̀, ìwọ mọ̀ pé wọ́n ti rán assassin sí mi, ọ̀nà bíbá ló fẹ́ gbà kàn kó ní òkè, màá rán tèmi padà. Ṣèbọ́ lọ́n ti kó ẹ yọ. Ọ̀nà míì tí security máa fi bá ẹ̀, òun ló yẹ kó fi wò. À ń rán assassin sí mi, jẹ́ kémi náà rán sí padà. Ibi tẹ́ bá ti ń try àti fẹ́ bara yín jẹ́, ẹ̀yin méjèèjì, you end up destroying yourself rather than doing that pé a máa destroy wọn ni, a máa ṣe kinní kan ni. Ẹ ṣe jẹ́ ká wá solution, ká fọ̀rọ̀ destruction lẹ̀. At the end of it, tá a bá concentrate lórí àtúnṣe, Enemy tó fẹ́ destroy wa yẹn ló máa padà destroy ara ẹ̀ last. Ó máa dàbí àrígiṣẹ́gi ni, orí ara wọn náà máa fi gbé. So mo rí pé concentration àwọn youth òun ni pé APC, àwọn lọ́ba wa dé bí báyìí. Ẹ jẹ́ ká rántí pé àwọn party kan ti wà, NSC, BS kìíní kan, PDP, the same set of people. If you destroy this party tí wọ́n ń takùn nísìn, they are same set of people. Wọ́n á tún rọ́ lọ sí another party tẹ́yìn èèyàn bá tún lọ fún NC àbí kí ló kọ ìtẹ́tú like yìí, they are going there. So instead of us ká máa destroy party, ẹ jẹ́ ká change the style of voting wa. Style of voting wa ò ní pé ṣe rí ẹni tá bá ti kó àwọn tó fẹ́ ṣe kí ló ti ń jẹ́lẹ̀, ẹ lọ wo background check up. Ìpìlẹ̀ ó dàbí ọ̀rọ̀ tẹ́ bá lè foundation ni. Tí wọ́n bá lè foundation tí ò ṣe dáadáa, tó bá kọ́lé lè, ó máa dàwó ni. Ẹ jẹ́ ká lọ wò. Ẹ jọ, ẹni tó fẹ́ yàwó méjì tí ò tọ́jú ilé, tó tiẹ̀ fẹ́ yàwó kan tó yẹ pé ìdajì iṣẹ́ ẹ̀, àlè ló ń jẹ́ ń ta, kò ní pàtó nǹkan gidi báyìí tó ṣe, kò sí movement, ẹbí tó ti jáde kò lè fọwọ́ sọ̀yà ẹ̀, kò sí nǹkan tó da ìyàwó gan-an, ẹ̀bẹ̀ kínní ló máa kọ́ sí, kò lè trust ọkọ ẹ̀. Tẹ́ni ẹ fẹ́ gbódìdì lórí lọ́wọ́. Ẹ jọ, inú àwọn governor míì tá a lè dárúkọ, ìlùkulù ni ó máa na ìyàwó ẹ̀tàn, pancake ló máa fi gbé jáde, governor state.
State wo ni?
Ah, èmi ò ní dárúkọ yẹn. So èyí tó bá jẹ́ titi ẹ̀ ní kó ṣe, I understand? Irú yẹn tó dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́ wá ní kí ẹni yẹn wà nípò, kò sí bó ṣe fẹ́ da, àwọn ibì kan máa dà wá nù. So ẹ tí ò bá lè manage home, kò lè manage ìlú.
Nǹkan tí Wike sọ náà nìyẹn.
Tó ń tẹ́ wọ́n sọ báyìí ni pé pẹ̀lú bí Tinubu ṣe débẹ̀ báyìí, pé ọmọ Yorùbá kan fọkàn balẹ̀, àbí?
Yorùbá ó ti débẹ̀, ó ti débẹ̀ ni. Ẹ jẹ́ ká wá make good use sí àsìkò tó fi débẹ̀.
Ṣé láti gba òmìnira Yorùbá, ìyẹn Yorùbá Nation?
Ọ̀nà méjì.
Àbí
Ṣe rí, àwọn kankan wà tó yẹ pé we can try. Tọ́lọ́run bá ó ní bí kò ṣe kólúwa bá ń kọ́lé náà, àwọn tí ń kọ́ ṣe lásán ni. Ó ní bí kò bá ní kólúwa bá pa ìlú mọ́, àwọn tó ń jí wọ́n jíjẹ asán ni. If ó bá tó àsìkò tọ́lọ́run bá ní ẹ̀yà yìí máa pín, torí nígbà tó tó àsìkò ní 1960 kó máa pa wá pọ̀, tó bá máa pín, it will be easy for us. But Bíbélì ní ìgbàgbọ́ láì ṣiṣẹ́, òkú ni. So tó bá ní ká ṣiṣẹ́ bí tọ́jú pé kọ́ lọ joyè armed robber kan ṣe kó ó yàtọ̀ síra wọn. Yorùbá Nation tó bá lọ́n bá ní pé a máa pín, bí ìran Yorùbá ṣe débẹ̀ yìí, àárí ọ̀nà àbáyọ tá a bá ṣe sùúrù, tá a lo ọpọlọ wa dáadáa.
Ṣé ẹ ṣì rò pé Tinubu á fẹ́ kí Nàìjíríà pín? Ṣé mo pé inú Nàìjíríà ló ti ń jẹ?
Ah ah, tó bá dénú Yorùbá, ṣé kò lè jẹ́ nu Yorùbá yẹn? Ta ló sọ fún yín pé wọn ò níbi tán ti lè jẹ? Àwọn tá à ń sọ yìí, kò síbi táwọn ti lè jẹ.
Ṣé ẹ rò pé ó máa rọrùn ṣá? Torí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kò ṣàtìlẹ́yìn fún Yorùbá Nation.
Ẹ ṣe, nǹkan tó constant jù nínú èèyàn òun ni change. So ṣé táwọn olóṣèlú bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹn, ẹ má gbàgbọ́ o.
Kí lẹ rò pé ó lè mú kí Tinubu kó wò pé òun fẹ́ change sí Yorùbá Nation?
Mi ò tiẹ̀ mọ tó lè mú, torí èmi kò sọ̀rọ̀ tó lè sọ báyìí tèmi lè gbàgbọ́ àwọn olóṣèlú. Ṣùgbọ́n nǹkan tèmi gbàgbọ́ òun ni pé àwa ara wa, tá a bá gbàgbọ́ nú ara wa, tá a tó ó ní dẹ̀dẹ̀ kínní kan ló lọ́yọ̀ọ́, ìkọ̀kan wà tó ti wọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ tó. Ẹ jẹ́ ká wò ná. Ẹ àwọn Haúsá débẹ̀ láti orí controller of prison ni o, controller of chief of army staff ni o, dé kí ló ti jẹ́, all forces, Haúsá ló wà ńbẹ̀. Ní ọ́fíìsì kan wọ́n ṣàlẹ̀ air force, tó bá ná gbé Yorùbá kan síbẹ̀, wọ́n fẹ́ wọ́n rí pé òun ni next person, wọ́n dẹ̀ fẹ́ sign death warrant ẹ̀ fún. Ìgbà yẹn máa gbọ́ pé ìran Yorùbá òun ni ló máa jẹ oyè agbófinró kan, àmójútófin kan, ní plane yẹn máa jábọ́. Tó bá ti kan Yorùbá ní plane wọn máa ń jábọ́. Ṣé bẹ́ẹ̀ yẹn kò tó ká ronú?
Àwọn kan tiẹ̀ pariwo nígbà tí aró ti lé.
Ah, ṣá ariwo yẹn ṣó débi kan? Ibi tó yẹ ká ti wo dáadáa ni ariwo yẹn ò dóbi. Ṣẹ́rí ariwo kọ́ ni music. Ẹ jọ̀ọ́, káwa àwọn Yorùbá yé pariwo mọ́. Tá a bá sọ̀rọ̀ human rights, human rights, kì í ṣe inú yàrá láti máa ṣe human rights o, ó gbọ́pọlọ. Bíbélì ní yára láti sọ̀rọ̀, lọ́ra láti fèsì. Àsìkò tó tí gbogbo wa gbọ́dọ̀ ronú, ká ronú dáadáa. When people want to use it, use that medium to use them. They want to use us to achieve their aim, but we must achieve our own aim. Tinubu or anybody, èèyàn náà ni wọ́n. Wọn ò ní àwọn náà máa kọ́ tó ṣe nǹkan, wọ́n máa wo ibi tó máa gbà pay wọn ni. Tí Yorùbá Nation bá pay wọn, tá a bá ní plan fún Yorùbá Nation tó máa pay wọn, kí ló dé tí wọ́n ní support ẹ̀?
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé láti ilẹ̀ wá, ìgbà tí wàhálà ṣẹlẹ̀ ní Ìgàngàn, tó ṣẹlẹ̀ ní àwọn Ìbàràpá ní Ọ̀yọ́ State lọ́hùn, kó tó di pé Sunday Igboho dìde, Àtìgbà tó ń Sunday Igboho dìde, ṣé pé Tinubu ò yọjú síbẹ̀ pé kó tiẹ̀ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀? Òkè Ọya lọ́run ló ń kówó lọ lọ já oúnjẹ fún wọn, fún wọn ní 50 million, fún wọn nígbà, fún wọn láwọn.
Olóṣèlú torí ẹ̀ pé nítorí lásìkò gbà yẹn.
Kí ló tí ò lè ṣe fún méjèèjì?
Ẹdìyẹ téèyàn bá máa bọ́ pa, téèyàn bá máa fẹ́ pàjẹ́, kí lèèyàn máa ṣe? He knows that bí àwa Yorùbá ṣe ń ronú àti gbọ́n jù. So ó dẹ̀ mọ̀ pé north yẹn, ọmọ ọmọ ọdún 5 ló ń vote ní north. That vote tó máa count ó pọ̀ síbẹ̀ yẹn. So kì í ṣe pé ẹni dáná yẹ ara òró o. Ṣe I don't know Tinubu. All these politics, I don't like it, I don't want it. The least thing tí mo lè ṣe láyé mi nìyẹn. So tó bá sọ̀rọ̀ àwọn human rights, tó máa ń sọ̀rọ̀ lórí politics, tó máa ń sọ èmi ẹ̀ tí ẹ lè ẹ́ bàbá mi bẹ̀.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé tán bá fún yín ní ipò kan nínú ipò òṣèlú, pé wọ́n kàn appoint yín, ó yá, ẹ wá di nǹkan báyìí, ẹ nígbà?
Bí irú position yẹn lólóṣèlú?
Appointment, any appointment.
Báyà tó bá papọ̀ mọ́ṣẹ́ ni àbí? Torí kò yé mi bóyá máa ní commissioner for agric ẹjọ́ nígbà tí mi mọ bọ́ ṣe mọ́kọ́ dání. Ibi tí rubbish ti máa ń ṣẹlẹ̀ tó ń affect wa nìyẹn. Then tó bá ti mọ̀ pé vocal, ó lè sọ̀rọ̀, ibi tó ti ń gbà mú wa nìyẹn. Wọ́n á ná fún ẹ lọ́fíìsì. Tó bá ti gbọ́ ọ́fíìsì lé ẹ lọ́wọ́, handcuff lọ kó lé ẹ lọ́wọ́ ni. So most of our human rights wa tó ń gba appointment, gba ọ́fíìsì kiri wọn, iṣẹ́ ti sú wọn ni. So tíṣẹ́ bá ti sú, human rights ló ń gba ọ́fíìsì. Anybody foundation nǹkan tá à ń ṣe yìí, they want to help us, they will equip us. Wọ́n á ṣe nǹkan tó yẹ pé ó máa ràn wá lọ́wọ́ láti máa lè ran àwọn èèyàn lọ́wọ́. Fún wa lọ́fíìsì láti yọ wá kúrò níbi iṣẹ́ tí mò ń ṣe. Ẹni pé mò ń ṣe human rights, ẹ fún mi ní commissioner for agriculture, ẹ jọ̀ọ́, ṣé mo máa ráyè ṣe human rights mọ́?
Ṣùgbọ́n ẹ sọ wípé ẹ lè ṣòṣèlú, ẹ fẹ́ òṣèlú, ẹ tí ẹ fẹ́ràn àwọn olóṣèlú, ṣùgbọ́n ẹ ń ṣàtìlẹ́yìn fún Tinubu. Tinubu sì rèé, olóṣèlú ní. Ṣé ẹ ti mọ̀ ṣòṣèlú bẹ́ẹ̀?
Mi ò ṣòṣèlú o. Àti Tinubu àti Tinubu, I don't know them. Mo fẹ́ káwọn èèyàn clear mi, ṣùgbọ́n tó ń dùn ẹ̀mí òun ní pé we have to make good use of the àtọ́rìgì o, àtọwọlé fún ara ẹ o, ó dẹ̀ ti wọlé báyà. We must make good use of that opportunity. Nǹkan tẹ́mi ṣe ń sọ̀rọ̀ ni.
Ọ̀nà owó wá làwọn èèyàn fi lè, pàápàá ọmọ Yorùbá náà fi lè lo opportunity yẹn?
Ẹ ṣe, ọ̀nà yẹn pọ̀, ṣùgbọ́n tá a bá ti ń sọ sórí afẹ́fẹ́, ṣe pé a ti ń tú ìdí ara wa síta nìyẹn.
Ẹ kò mí.
Lákọ̀ọ́kọ́, mo mọ̀ pé president wa tó fẹ́ wọlé yìí, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn náà máa fẹ́ kẹ́mi ara wọn náà dé. Mo sure pé wọn ò ní fẹ́ fílẹ̀ látòkè yẹn dé sálẹ̀. Tí Tinubu bá wà lọ́fíìsì yẹn 3 months, tí àwọn ọ́fíìsì yẹn sì remain the same, kí àwọn Nàìjíríà protest pé kíkọ́ kò lórí iṣẹ́. There must be equity. They should put èèyàn tó right sí position, though fault yẹn díẹ̀ ti wà lọ́wọ́ àwa ẹ̀yà Yorùbá o. Ẹni kí nìdí?
Kí nìdí?
Ẹ ṣe, tó bá sọ̀rọ̀ ojú ogun, ìran Yorùbá ò fẹ́ lọ. Biro la fẹ́ mú, ọ́fíìsì la fẹ́ jókòó, kọ́ríwás, director, CEO. Iṣẹ́ àgbẹ̀ àfẹ́ ṣe. Ṣẹ̀wárà àwọn tó bá mú biro yẹn, àwọn tó ready àti ṣàgbẹ̀, nígbà tó bá tún kó nǹkan wá fún wọn kọ́ lè fi ṣàgbẹ̀, biro yẹn la máa fi jí gbogbo èrè oko wọn jẹ. Owó yẹn ò ní dọ́wọ́ wọn. So now, tó bá ní wọ̀ northern, àtọmọdé àtàgbà wọn, wọn á kó wọn lọ sójú ogun, wọn á ṣiṣẹ́ army. Ilẹ̀ Yorùbá mélòó ló fẹ́ pull army nígbà tó gbọ̀pọ̀? Yorùbá mélòó ló ready àti lọ ní ìsìn tó wá dọ̀wọ́n, tó yẹ pé ẹ bá fẹ́ lọ wọlé gan-an, ó di ìjọba ọ̀run fà gbàgbára? Civil defence nílẹ̀ tó jẹ́ pé Yorùbá ló initiate ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ l'Abẹ́òkúta yìí, ó ní àwọn èèyàn kan tó yẹ pé tẹ́ bá ti dọ́dọ̀ wọn, iṣẹ́ civil defence ó rọrùn. Ní ìsìn, kò sí, àwọn gan ò lè dá múyàn kan lẹ̀ ń tọ́ fi ìṣẹ́ jìyà kó jọ tó wá dọbẹ̀ tán. Àwọn Haúsá ni. Tó bá tún náà forúkọ lẹ̀, wọ́n fún wọn ní àyè ní kọ́ recruit àwọn èèyàn. Tó bá tún dókè, àwọn Haúsá ti mọ bọ́ ṣe máa gbá orúkọ yín kúrò ńbẹ̀, tó máa gbá orúkọ tó wọ́n fẹ́ síbẹ̀. Ṣe rí pé ogun tó ń jà wá, ó kọjá ogun wọ́n wó toll gate, wọ́n wó kíní. Ogun tó ń jà wá wò ní pé agbára ta ní àti sọnù. Ìran Yorùbá kò sí ṣọ̀kan. Haúsá kọ́mọ ìyá wọn kó ṣe burúkú, Ìgbò náà tó bá kọ kí ló ti jẹ́, wọ́n á kọ́kọ́ lẹ́yọ́ lọ náà kó tó fàgbọ̀ bá dìde. Àwọn ènìyàn ti ṣe wá láì dá àgbà kíní kan tó bá fi da fánù náà la máa padà fi kú. Àwọn náà ní kọ́ máa bọ̀. Ṣé wá rí tó bá dé, gbogbo wa onígbàgbọ́ ni wá àti mùsùlùmí, gbogbo wa la níbi tá a ti lọ. Ṣẹ́rí swearing tó máa bá wọn fi Bible àti Quran yẹn kọ́ máa ṣe o. Tó bá béèrè lọ́wọ́ Tinubu, wọ́n máa ní tó ń bọ́ lé wọn o. Òun ní kó fi wá búra fún wa, òun ní kó fi búra fún wa. This country kì í ṣe country Muslim and Christian nìkan, àbí ṣọ́ personalize ẹ̀ lé lórí ni?
Ẹ kọ́ jẹ́ ká lò ó, Yorùbá ni wá, kọ́ jẹ́ ká lo ohun tí gbogbo wa gbàgbọ́, àbí kọ́ gbé Àlùkùránì dúró, kọ́ gbé Bíbélì dúró. Gbogbo nǹkan tá a bá lò ní fi ṣẹ̀sìn nílẹ̀ Yorùbá, òun ni kọ́ fi búra fún wọn. They should not base it on their own belief nìkan.
Nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ àlàyé yín, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa àwọn ipò tí ẹ pé àwọn Haúsá ló kóra wọn, àwọn Fúlàní ló kóra wọn síbẹ̀. Ẹ wá ní tí Tinubu bá débẹ̀, ṣé dẹ́ ń sọ ni pé kí Tinubu kó change gbogbo àwọn olórí elétò ààbò pátá sí ọmọ Yorùbá?
Mi ò ní gbogbo wọn o. Ẹni tó bá tọ́, kò dẹ̀ sí bó ṣe fẹ́ tọ́ tí ò ní rhyme. Yíbò àjẹ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, Haúsá ṣe tiẹ̀ bẹ́ẹ̀, Yorùbá náà ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé get nǹkan tí mo ó máa rhyme, kò ní ṣe pé wọ́n á rí bí máa oppress èèyàn kan fún èèyàn kan. Tó bá dẹ̀ ní pé ká ṣàtúnṣe, mo ní bí ẹ̀gbọ́n daddy mi kan, kí ló mú wọn kúrò ní force nígbà tó máa kàn wọ́n? Wọ́n mọ̀ pé tó fẹ́ kàn wọ́n yẹn, táwọn bá lọ tẹ́rí sí ikú dé, báyà fún ẹ̀ ní kàn bọ́ sí retirement. Ó sì lo many years kó tó ṣẹ̀ṣẹ̀ wá kú. Ṣé kó dájú kó tètè kú ńgbà yẹn lọ. Ṣùgbọ́n tó bá ti pé kò sáyè fún gbogbo yẹn, tó bá rí pé ó yíká, bóyá ọ́fíìsì wọn tó lọ síwájú sí Yíbò láàárín kàbá yẹn, bóyá from rank 1 to 5, all tribe ló ti wà ńbẹ̀. Ṣé kó máa lera fún èèyàn kan láti ṣe nǹkan tó máa protect tribe ẹ̀ nìkan? Ṣé I understand? Bóyá nísìn a fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀ tó lè affect Yíbò, Yíbò kan àbí méjì wà ńbẹ̀, á sọ̀rọ̀. Tó bá pé bí ta ti fẹ́ ṣe nǹkan fún Yorùbá, tí Yorùbá méjì wà ńbẹ̀, á sọ pé àwọn ọmọ ìyá tèmi lè fẹ́ pa lára yìí. Haúsá, equity yẹn á wà. Yàtọ̀ sí pé kí all power, all offices kó wá lọ sọ́dọ̀ northern nìkan. So àtúnṣe yẹn, òun lè ní sọ pé tí a bá ṣe. So nínú ìjókòó yẹn, agreement wa àbí disagreement yẹn ló máa sọ bí tó ní kálukú wọn máa lọ. Torí Haúsá nísìnyí, àwọn mọ̀ pé àwọn ò fẹ́ kí Yorùbá pín. But Ìgbò ní kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Yorùbá náà ní kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Nígbà tó bá di pé méjì, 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 mẹ́fà, ẹ jẹ́ ká ṣe vote. Ṣe àpè tí vote bá wáyé, láti mọ scores, ṣe bá ti máa ń sà. So it's either they agree nígbà tí equity bá wà or they disagree. Tó bá dẹ̀ disagree, kí ló máa ṣẹlẹ̀? Vote. Tí vote bá ṣẹlẹ̀, result máa wáyé. So ibẹ̀ yẹn ni mo sọ fún wa. Ṣé pé mo sọ, mo wé ni mo fi ń package ọ̀rọ̀ fún ẹni tó bá wà intelligent, ó máa yé. Fún ẹni tí ò bá wà intelligent ló máa wò pé, ah, ṣé ẹni yìí support pé wọ́n gbé Yorùbá síbẹ̀ ni? No, I'm not in support pé wọ́n gbé Yorùbá síbẹ̀. Bóyá Tinubu wọ bẹ̀, ládùúgbò nǹkan tó ṣe tí ò dáa, ládùúgbò kíní kan tó ṣe tí ò dáa, èmi mọ̀ tó ṣe tí ò dáa, mi ò dẹ̀ mọ̀ tó ṣe tí ò dáa. But tèmi kọ́ mọ̀ ni pé Yorùbá must survive. Ìgbé ayé ìrọ̀rùn ó gbọ́dọ̀ dé bá wa ìran Yorùbá. Ṣùgbọ́n tá a bá máa ní ìgbé ayé ìrọ̀rùn yẹn, ó kù sí wa lọ́wọ́ ká gbọ́ nínú, ká gbọ́ níta. Ariwo kọ́ ni music. Ọmọ gọ̀bẹ̀ lọ́wọ́, ọ̀bẹ sọ̀bẹ̀ nù, àwọn youth wa, ee, kíní kan, ìbá kan, wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi orin. Do we need that?
Ṣé ẹ rí pé gbogbo ohun táwọn youth tí wọ́n ń sọ yìí, ṣẹ́bi wọn ni àbẹ́bí wọn kọ́? Ta ni wá ní ká bú, ta ni ká yìn?
Ẹ ṣe, ẹbí wọn kọ́, ẹbí wọn kọ́. Ṣẹ́rí tó wà lẹ́yìn, ẹbí àwọn bàbá wa ni àtàwọn ìyá wa. Torí inú àwọn youth yìí, bàbá wọn máa jẹ́ director company kan. Inú àwọn youth yìí, bàbá wọn máa jẹ́ director ministry tó oppress àwọn tó wà lábẹ́ ẹ̀. Àwọn ministry kan tó yẹ pé Saturday wọ́n á tún ní kọ́ ọmọ wa, àwọn òṣìṣẹ́ wọn wá bí iṣẹ́, tó ń fi iṣẹ́ ní àwọn òṣìṣẹ́ wọn lára, tí wọ́n lè sọ̀rọ̀, tí ó yẹ pé tí wọ́n gan ojú tọlọ́run lọ. Bàbá àwọn míì náà, àwọn youth yẹn wà ńbẹ̀. If their father is doing that, definitely táwọn náà bá dé position, wọ́n á ṣe. Kò sẹ́ni tó máa fi kinní kan, kò sẹ́ni tó máa fún ní ọkọ́ tí ò ní roko sọ́dẹ̀. Youth míì tó bá fún láyè lénìí, ó máa kó, kò ní kó Nàìjíríà jẹ, ó máa kó wọn mì ní. So òun ló sọ fún wa pé issue tó wà nílẹ̀ yìí, tá bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ ní better Nàìjíríà, kí gbogbo wa padà sínú ilé wa. Ìyá àti bàbá, ẹ jẹ́ ká lọ tún ilé wa tò. Àwọn ọmọ ta fẹ́ produce, òun ló máa determine. Ká sọ pé àwọn lè ṣe bó ṣe ń ṣe lọ. But àwa tá a wá wò pé báyìí kò ṣe tọ́ yìí, ẹ jẹ́ ká tọ́ ọmọ wa lọ́nà tó tọ́. Ká tọ́ àwọn ọmọ wa tí ò sáyè fún tout kan. Torí nǹkan náà journalist bí mí sìn, ó ní pé wọ́n rig election, ó ní wọ́n kó tout síta. Mo ní ẹ jọ̀ọ́, kò sí táwọn people yìí lè ṣe láì ṣe help wa, àwa là ń help wọn. Ẹni kó tout síta, ṣé àkọ́bí Tinubu ló kó síta ni? Àbí àkọ́bí Sanwó-Olú, àbí àkọ́bí Dàpọ̀? Kò sáwọn ọmọ wọn nú ẹ. Ọmọ àwa mẹ̀kúnnù ló wà níta. Bíbélì ní tọ́ ọmọ rẹ lọ́nà tí ó tọ́, tó bá dàgbà kì yóò yẹ̀ kúrò nínú rẹ̀. Ṣèbá àwọn tó pọ̀ tí ò tọ́mọ, Àtàwọn tó jẹ́ pé wọ́n tọ́mọ, torí Ọlọ́run ló ń fún yàn lọ́mọ tọ́ o. Àdúrà mẹ́ta la bí a mọ́ ń gbà: Ọlọ́run fún mi lọ́mọ mi wò, Ọlọ́run fún mi lọ́mọ mi tọ́, àti Ọlọ́run fàánú mi sọ́mọ mi lójú. Mẹ́ta yẹn ni. Tí ò bá sí àyè fáwọn yẹn, tí ò bá sí irú ẹ̀ tó máa lò, ṣé wọ́n lè rí ṣe? Ibi tí mo sọ máa pé ibi tó yẹ ká tọ̀pá pọ̀ kọ́ là ń tọ̀pá bọ̀ nìyẹn.
Ṣẹ́yìn ò rò wípé Yorùbá kọ́kọ́ sọ̀rọ̀ kan, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ lèṣù bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣẹ́yìn ò rò wípé ìjọba mọ̀ọ́mọ̀ ń fìyà jẹ àwọn aráàlú kán lè wà nínú ipò ìṣẹ́ àtòṣì kí wọ́n lè máa rí wọn lò láwùjọ ni?
Ẹ máa tọ́ra yín. Ṣé rí Nàìjíríà tá wà yìí, ní tí ó bá fẹ́ rọrùn fún ló fẹ́ rọrùn. Tó bá ti ní determination. Àwa yìí, I was born and bred in Mushin. Ọmọ Mushin, ọmọ Ojúwòye lèmi. Ṣé you understand? Pé mò ń gbé l'Ógùn State nísìnyí. Ọmọ Mushin, Ojúwòye ni mí. Tẹ bá rí mi tí bá ń sọ̀rọ̀, ẹ lè mọ̀ pé kí ló ti ń jẹ́. Tí bá sọ létí ẹlòmíì, wọ́n ń gbàgbọ́. Mo máa ń sọ fún wọn pé àtọ̀húnrìnwá ló wá ń yàyàkuyà l'Ékòó. So tẹ bá ń sọ wípé ìjọba kan ló ń ṣe, kí ló ti ń jẹ́. Nígbà tí èmi ti wà ní kékeré mi, nígbà tí Nàìjíríà ń dà, mi ò rí burúkú tó báyìí lọ, mi wọ 10 years, màmá mi máa sokùn mọ́ wa ń dì láti Mushin lọ sí ọjà Ọlá, lọ sí Yaba, a lọ ń tajà. Wọ́n fi bí èèyàn ṣe ń ta tọ́rọ́kọ́bọ̀. Àwa ta tí wà láyé alákọ̀wé yìí tí mo tún ṣe jayé alákọ̀wé. Ọmọ mi kékeré, ó kó biscuit ẹ̀ lọ school àwọn tí ọjọ́ kan ni mo mọ̀ pé ó ń ta biscuit ẹ̀, ó ń tọ́jú owó sínú kóló. Ọ̀nà mo ò ní bá pèlè ìyá ẹ̀ kò ṣàṣọrò. So ìjọba kankan ló fi anybody sínú position o. Nítorí pé tó ń pa wá kú kò ju pé
Pé ìjọba ń tẹ̀ ń sọ báyìí ni pé ìjọba pèsè iṣẹ́ rẹpẹtẹ fáwọn èèyàn
Kò pèsè iṣẹ́ o. Wọ́n fẹ́ ṣe wá ká má bàa rí life wa lò. Àwa ni ká má gbà fún wọn láti má jẹ́ kó lè gbé life wa lò. Nígbà tí ọmọ corper ẹ ti ẹ̀ jẹ́ ìmùdọ̀ àwọn corper tó máa post ìgbà tó máa dé wájú wa, iṣẹ́ àgùnbánirọ̀ ni láti sìn ìjọba, kán lè create amenities tó máa jẹ́ káyọ̀ ọmọ. Èló lẹ máa sọ fún wa, corper? Salary tẹ fẹ́ san fún wọn lọ́kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín. Wọ́n lè láwọn fẹ́ sìn ìjọba. Tó bá post wọn wá. Tí mi bá dé.
Ṣẹ́yìn ò wò pé ebi ìpanu náà kọ́rọ̀ mi wọ̀, bóyá òun ló jẹ́ kí wọ́n máa béèrè owó?
Ẹ bá rá wọn míì wà ní àwọn corpers ni. Ebi kọ́ ló ń panú wọn. They don't want to start from the scratch. Automatic ló ń wá. Ọmọ primary school mi kan, secondary school, automatic ló ń wá. Kí ló dé tí a ti rí àwọn primary school tó ti ń ṣe yahoo? Ọmọ primary school, mo rí tó ti ń ṣe yahoo. Ọmọ secondary school.
Ṣé ẹ wò pé ìlú tí ò fararọ ló ń jẹ́ káwọn èèyàn máa ṣe kínní?
À ń mix ẹ̀ pọ̀.
Torí tẹ bá dé ìlú òyìnbó, kódà ọmọ Nàìjíríà tó jẹ́ pé wọn bí sọ̀hún, tó bá ṣe díẹ̀, ìjọba abẹ ó bẹ̀rẹ̀ sí máa tọ́jú ẹ̀, yóò máa fún lówó, yóò máa tọ́jú ẹ̀. Ẹ rí i pé ó dàbí tí kò sí ètò níbí, ètò wà lọ́hùn ló jẹ́ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Ẹ̀ ń gbé wa rìn dípọ̀, màá tún fún yín létí o. Ṣé ẹ rí, ọ̀rọ̀ wa dàbí ẹni tó láṣọ kan àti ẹni tó láṣọ márùn-ún. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ní aṣọ kan ṣoṣo tó bá ń fọ̀, tó maintain ẹ̀, táláṣọ márùn-ún ò bá wọṣọ ẹ̀ dáadáa, ṣé ẹ mọ̀ pé ẹni tó láṣọ kan ó better ẹ̀? Ní country tó jẹ́ pé kọ́ tó bí wa ló ti wà bẹ́ẹ̀, ká ní kò tiẹ̀ tọ̀nà, àgbà kò tọ̀nà. Wọ́n fẹ́ fayé ni wá lára fún ara wọn. Wọ́n fẹ́ kó jẹ́ pé bámbám wọn yóò, mi ò mọ̀ pé bí ń pọnmọ ẹlòmíì nínú wọn ni. Now, a rí àwọn èèyàn kan tó jẹ́ pé nínú wọn yìí náà, àti àpáta dìde ni wọ́n. Wọ́n ń ṣe pé, kò ń ṣe pé owó wọn tó kọ́kọ́ make inú òṣèlú ló ti make ẹ̀. Nínú àtàpátá wọn dìde yẹn ló ti dìde. Wọ́n wà lára àwọn tó bú àwọn olóṣèlú àná o. Nígbà táwọn náà ò tí ì lówó. But nígbà táwọn náà lówó tán, àwọn náà wá ipò, wọ́n tún wá owó kún owó, wọ́n wọnú òṣèlú. Wọ́n padà di tí àwọn yẹn dì. Nígbà tá a ti mọ̀ pé country tá a wà nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí kan o, tó jẹ́ pé ní ìsìn tí wọ́n bá ti ń lọ school lọ tí ń fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Mo ní àwọn ọmọ tailor kan tó jẹ́ pé tó bá gbé aṣọ, ẹ máa rò bá àwọn aráàlú òyìnbó lọ́gbẹ̀ẹ́. Wọ́n wà lọ́mọ ọmọ òjèrè. Tó jẹ́ pé èmi báyìí tó bá ṣe èékánná fún yín, tó bá ṣe irun fún yín, àwọn míì padà settle down l'Abẹ́òkúta tó jẹ́ pé iṣẹ́ yẹn ló ń jẹ dì sí. Mo ní àwọn graduate tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ òun ló ń jẹ and they are okay. Mo ní kinní kan kọ̀tọ́ àbí kí lorúkọ ẹ̀. She's using Land Rover Jeep lẹ́nu iṣẹ́ ẹ̀. Nígbà tó ń ríṣẹ́ gidi gbà, wọ́n fún wọn ní tó máa jẹ kí wọ́n má bàa dìdàkudà nítorí àwọn òbí wọn ti understand the situation country tá a wà nínú ẹ̀. So àwọn òbí wọn ti fún wọn ní nǹkan tó máa jẹ. Òun mo sọ fún wa pé ẹ̀ ń sọ pé Frank ẹ̀ wọ́n ba bàlùjẹ́, ṣé olóṣèlú nìkan ló bàlùjẹ́? Àwọn òbí yín ò bá director nìyá ẹlòmíì, hospital làwọn ẹlòmíì ń gbé, government hospital. Tẹ bá débẹ̀, mo ṣe case rape tẹ wá fún lọ́jọ́ òní. Nígbà wọ́n máa fún wọn lóògùn, wọ́n fún wọn ní paracetamol, test ẹ̀ dẹ̀ read pé ó ní infection. Wọ́n wá kọ pépà ògùn fún lẹ́ni tó yẹ pé wọ́n dáwọ́ mọ́tò fún débẹ̀, a dẹ̀ ní hospital ìjọba.
Ṣé get point mi pé this thing, who is ìjọba? Ta ni bàbá ẹ̀ sọ níjọba?
Ṣẹ́yìn ò dẹ̀rù wípé ìjọba ò kówó tó tówó sílẹ̀ fún wọn, kò pèsè gbogbo nǹkan tí wọ́n nílò nílé ìwòsàn?
Ta ni ìjọba máa yájọ ta ni ìjọba máa kówó fún? Ta ni ìjọba máa kówó fún? Ibi tó yẹ ká ti máa tu nìyẹn, yé jẹ́ ká pariwo ìjọba.
Ṣé ìjọba
Ta ni ìjọba gan? Mo fẹ́ràn ìjọba.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni pé ẹ̀yin trust ìjọba, ẹ̀yin àwọn tó wà nípò bíi gómìnà, àwọn tó wà ní ẹ̀ka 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 yẹn?
Ẹ get me.
Mo àgbọ́yé.
If you are talking about somebody, individual person, n tẹ́mi sọ generally ò ní pé àwọn wo ni ìjọba? Ìjọba làwọn tó wà ní ipò lásìkò yẹn, èèyàn dẹ̀ ni wọ́n. Àwọn èèyàn yẹn náà, àwọn wo lè èèyàn? A ní governor, ẹ jẹ́ ká mú látòrí governor. Governor ìlú ni. Gbogbo iṣẹ́ tá à ń sọ yìí, ó máa execute ẹ̀ by appointing it to people.
Àwọn commissioners.
Yes, àwọn commissioners yẹn lọ tún dì mú. Bàbá àwọn ọmọ tá à ń sọ yìí náà ni o. Òun ló jẹ́ pé ìjà tèmi other way round ni o, kò síjọba kan, àwa la fọ́ àwọn ṣe ra wa. Kaná ọkọ̀ kan 10 lẹ̀, òun jẹ méjì, ó kó mẹ́jọ síta. Bó jẹ́ márùn-ún náà ló kó, ṣe bá máa mẹ́ta bá direct ò lè sí. Nígbà tó kó márùn-ún fún yín, aná lè ní olè ní o. Ẹni tó kó márùn-ún fún náà tún kó méjì, ó kó mẹ́ta síta. Ẹni tó tún kó fún, òun náà kó méjì, ó kẹyọ kan síta, ṣé ó máa débi tó ń lọ? So you are pointing finger at government. Ta ni government? Torí mi ò mẹ́ni tó ń jẹ́ government. Tó ìdàbí ẹni tó ń dàbí báyà pé kí mi mẹ́ni tó ń jẹ́ government yẹn.
Ó dáa, pẹ̀lú gbogbo ẹ̀ báyìí, kí wá lọ́nà àbáyọ?
Ẹ ṣe. Number one ọ̀nà àbáyọ ni pé kí gbogbo wa kọ́kọ́ lọ wo foundation wa ilé, ká lọ tọ́ àwọn ọmọ wa, ká change character wa. Parents mi, they are not worthy of parents. Ó máa délé, ó fẹ́ ná millions lórí ọmọ ẹ̀, millions tó kó wálé tó fi fún ọmọ ẹ̀ ní better life. Ẹkún àwọn ẹlòmíì fi ń ṣe ẹ ń gbomi jẹ́ ojú àwọn èèyàn. Ẹ dẹ̀ ń délé ẹ̀ fi ná ọmọ yẹn, á wá ṣe tán, á ṣoríire, á lọ ìlú òyìnbó, á dé, á wá mú òyìnbó sọnù, á máa bẹ̀rẹ̀ sí í sọ. Irú wọn ló máa gbé tablet la máa sọ nonsense nígbà tí ò mọ bó ṣe ń lọ ń gbòòrò. Ká padà sílé background. Ṣé rí àwọn ọmọ tá a bá rí tọ́sìn, àwọn ló máa jà fún wa jù lọ́jọ́ ọ̀la because they know the right thing to do. They will do the right thing when it's their time. You don't need to tell them. Bá ṣe ń sọ fáwọn ìjọba wa pé ó yẹ ẹ ṣe báyìí o, ẹ ṣe báyìí. Kọ́ ní kọ́ máa kó owó fún àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó sì máa hùwà bàjẹ́ yìí sì máa máa hùwà bàjẹ́. So the truth is that let's go to the background. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe foundation náà, ká máa bá bọ̀, ká máa bá bọ̀. Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe, a fi máa débi because a kò lè gé lórí bùà. Àbí ẹni pé a kò fẹ́ géra wa níbi afẹ́. Ẹ̀wọ̀n kéèyàn kọ́ yàdá, ó fẹ́ bẹ́ kiri kókò bẹ́ lórí gbàm tó bá máa bọ́lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, àwọn ti ṣe tí wọ́n bá yẹ fẹ́ ṣe. Ẹ jẹ́ ká kún fàdúrà káwa wá ṣe ètò tọ́. Ṣé rí pé yàtọ̀ wà ńbẹ̀? Ẹ jẹ́ ká yẹ capitalize lórí bó ṣe ṣe. Ẹ jẹ́ ká ṣe tó tọ́, ẹ jẹ́ ká wọ ọ̀nà àbáyọ sí tó tọ́ by doing ẹ má bà wọn ná. Ṣèbọn ti wà lókè nínú 100 tó fẹ́ kó, tó bá kó márùn-ún sílẹ̀. Ṣé ráwà tó kó márùn-ún fún yẹn, ẹ jẹ́ ká ṣe bó ṣe tọ́. Ká bá ṣe bó ṣe tọ́, a máa ní result tá fẹ́ ní. Ṣé get? With that little one, tí gbogbo wa bá lè ṣe bó ṣe tọ́. So ó máa wà so glaring pé ẹranko ni tòkè. So yeah, ìríra ló máa pa. Ṣèbí tó bá ṣe títí ẹ̀, ó ń lọ. Ṣùgbọ́n ẹni tó máa next sí, ó ti mọ̀ èyí tó tọ́. Tó bá dórí ẹni yẹn, ṣó máa ṣàìtọ́? Torí láti ilẹ̀ èyí tó tọ́ ló ń ṣe. So definitely kò lè ṣàìtọ́. Commissioner tó ń gbé síbẹ̀, permanent secretary tó ń gbé síbẹ̀ tó rí bí ẹbí Ọlọ́run tí ò ṣe dáadáa, tóun náà bá dé, tó wá ń condemn ìjọba wa, tóun náà bá dé bẹ̀, ṣá lè rí result ní. Ẹ jẹ́ àwọn àti gbà pé àwọn tó wà lókè, ọmọ ìṣekúṣe ló ń ṣe wá. Àwa tó fẹ́ kó fún díẹ̀ tó máa kó fún wa yẹn, ẹ jẹ́ ká ṣe ní kó tọ́. So tá bá fara jìyà èyí tí ò tọ́ yẹn, tẹ́ni tó fẹ́ sún sókè bá máa sún, kí ló máa ṣe? Òun ni mo sọ fún wa pé ilẹ̀ ní ká ti lọ tún ṣe. We cannot break it from that tree. We will only destroy ourselves.
Ẹ ó dáa, pẹ̀lú àlàyé yín àti gbogbo ẹ̀ àti gbọ́. Ṣùgbọ́n ó wá kù. Àwọn kan ní 1999 constitution tí Nàìjíríà ní gan ni ò lè jẹ́ kí gbogbo nǹkan tá a rò pé ó lè jọ́nà àbáyọ yìí kó jọ́nà àbáyọ. Wọ́n ní àfi tí Nàìjíríà bá pín. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Mi ò gbà.
Ṣé ẹ sọ wípé 1999 constitution yẹn dáa?
Ó da àmọ́ lòdì. Ṣé rí ẹ̀rọ tẹ́ ń béèrè yẹn, ayé ọ̀rọ̀ sí èmi tẹ́ máa sọ fún yín o. Ṣé rí 99 constitution yẹn, ó pọ̀, ó dẹ̀ wide. Ṣé rí àwọn bí mo notice àwọn ibi táwọn line kan wà tó jẹ́ pé BSA ní lẹ́nu àwọn èèyàn. You cannot abuse my right. I know my right. When you are saying you know your right, you don't know your right. Go and read that 99 constitution. Obìnrin afọ́jú lòfin tó gbé ìwọ̀n àti dàda ní kò mọ́tọ́ ẹ̀rí ló mọ̀. Ẹ Nàìjíríà kò sófin, wọ́n máa dàrú.
Ìwọ ló fún wọn l'opportunity láti dàrú. This constitution, ó fi ààlà, ó sọ, ó dẹ̀ là. Bó tó bá pé à ń kà nílùú òyìnbó, tó bá bímọ, tó bá ti ń wọ school, gbogbo ètò òfin ló ń kọ́ wọn. Nàìjíríà lẹ máa ti rí SAN, lẹ máa ti rí professor tó yẹ òfin òye. So tírú wọn bá fall victim, wọ́n ní wọ́n da gbogbo ẹ̀rú ni. Tírú ọmọ wọn bá fall victim, wọ́n lo kíní lọ́jọ́ kan, ó wà ní station ọlọ́pàá, èèyàn kan lọ complain lọ́dọ̀ ọlọ́pàá pé èèyàn kan wá lù ú mọ́lé fóun létí, ó ṣe òun léṣe. Ìgbà tẹ́ni tí wọ́n fẹ́ lọ mú dé, wọ́n ti ṣe yẹn náà léṣe. That is pé nígbà tó fọ́ létí, ó fọ́ tiẹ̀ padà, ó dìjà gbòòrò. Kí nìyẹn lábẹ́ òfin? Áfírí. Wọ́n bá ti àwọn méjèèjì mọ́lé lọ ní kọ́ charge wọn sílẹ̀. Wọ́n bá ń gbọ́, wọ́n bá wá sí human rights office lọ́dọ̀ wa. Ẹ òun lòun kọ́kọ́ dé station lọ complain. Àwọn ọlọ́pàá yẹn ti gbowó, ọ̀rọ̀ bá yí padà. Ibẹ̀ ni mo ti wá sọ fún pé it's a lie. Ibi táwọn èèyàn ò ní mọ̀ tá ti ń ṣe ra wa nìyẹn. Ìyàtọ̀ wà nínú assault àti áfírí. Gbogbo nǹkan yẹn la mọ̀. Assault, tí èèyàn bá ṣèkà fún ẹ, ó fọ́ ẹ létí, kò fọ́ tiẹ̀ padà, ó lọ report. Tọ́lọ́pàá bá gbé, wọ́n lè charge ẹ lọ sí court. But nígbà tó ti kọ́ ra ẹ̀, tó ti take law into your hands, nígbà tó ti fọ́ ẹ létí, tó ti fọ́ padà, tó sì dìjà gbòòrò yẹn, conduct likely to breach of peace ti ṣẹlẹ̀. Ẹ ti fariwo disturb àwọn èèyàn nìyẹn. Ẹ ti lura yín, áfírí ti bẹ̀rẹ̀. Offence bíi mẹ́ta wọ́n ti kà jọ bọ́, àwọn èèyàn ò mọ̀. So there are so many things bẹ́ẹ̀ tá a mọ̀. Ṣé ní 99 constitution yẹn ṣàlàyé, ó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ó dúró. So tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, ó ti guide wa bá ṣe fẹ́ ṣe é, bọ́ àwọn èèyàn mọ̀ ọ́ lò. Ó ti máa fọ́ ọ létí tán, fẹ́ lo 99 constitution yẹn, ó ti fọ́ ti tiẹ̀ padà ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá lò ó.
Ó dà ṣáà pé nínú 1999 constitution ló sọ wípé two third. Tá a bá dẹ̀ wo local government ta ní ní Nàìjíríà, tá a bá wo àwọn state ta ní Nàìjíríà, ó ní bí wọ́n ṣe ń pín. Tá a bá fẹ́ yan House of Rep, ó ní bí wọ́n ṣe ń mú. House of Senate, ó ní bí wọ́n ṣe ń mú. Tá a bá wá jókòó nílé aṣòfin, tá a bá kà á lé ní èjì ẹ̀ta, àwọn tó wá láti north ló máa ń pọ̀ jù. Tá a máa ní òkè kán dìbò pẹ̀lú two third yẹn, ṣó sì máa máa gbé Yorùbá àbí ṣó sì máa?
Ṣe pé constitution kan ló ṣe mistake? Constitution kan ló ṣe mistake? Constitution correct, àwa táwa náà là correct. Now Ìbàdàn, ẹ wo population Ìbàdàn, ẹ wá lọ sí north, ẹ mú state mẹ́ta papọ̀. Ṣé ibi tí mò ń sọ fún wa pé ibi tá a ti fẹ́ lọ ṣe correction yẹn jìnnà? Òwe ni mo fi ń sọ̀rọ̀. Ibi tá a ti fẹ́ lọ ṣe correction ó jìnnà. Nígbà tó yẹ pé tó bá pa ìlú mẹ́fà míì pọ̀, kò tó Ìbàdàn nìkan. Northern adébẹ̀, abúlé tí ò kọjá abúlé kan nílẹ̀ Yorùbá, wọ́n sáré fún ní state, wọ́n sáré fún ní state, and we are there doing nothing. Báyọ̀ nìkan la fẹ́ mú bámbá mo yóò mi mọ̀ pé bí pọ́nmọ́ ẹnìkan kan la fẹ́ ṣe. Ṣé 99 constitution ló wá ṣe mistake? Answer that question. Is it 99 constitution? Mo nítorí pé a ti fọjọ́ lọ wa tàfàlà nílẹ̀ Yorùbá. It's not 99 constitution nìkan ṣe. Àwọn tó ń rule wa àtàwa tó ń rule tá a mọ bó ṣe máa ṣe. When two wrongs can never make right. No, bí tá a ti ṣe mistake yẹn, kì í ṣe pé ẹ̀tọ́ àwọn èèyàn kọ́ làwọn èèyàn ń jà fún, ṣùgbọ́n you cannot use wrong to correct wrong.
Báwo wá la ṣe wá fẹ́ lè bá nílẹ̀ Yorùbá tí yóò fi wá dọ́gbandọ́gba tàbí ju ti àwọn míì yẹn lọ?
Ẹ ṣe ẹ ṣe lọ tí mo lọ. Tá bá fẹ́ lè bá, a lè lè bá.
Lọ́nà wo?
Ṣe rí, irọ́ kò last. Kò sí bá ṣe lè pa. Tó bá máa fi sọ kó ó memorize ẹ̀ 50 times, tó bá máa ṣe 49, ó máa ṣe mistake. Ṣùgbọ́n òótọ́ kò ní change. Òun ni pé Yorùbá people, we should do the right thing. A máa lè bá. Báwo la lè ṣe fẹ́ ṣe right thing? Ni pé hatred kọ́ la need nísìn. We need love. Torí ibi tí ìfẹ́ bá wà ní èsì àdúrà máa wà. We need God, and if we need God, we need love. Nígbà míì, bẹ́ẹ̀ ní tí ebi bá pa àwọn ọ̀tá ẹ̀ gan, ní kéèyàn fún wọn lóúnjẹ. Ṣé bẹ́ẹ̀ ni tó sọ kó mọ ohun tó ń ṣe? So now this person is not good, and you want to show him that he's not good, it's by wicked. Fẹ́ ṣe nǹkan tó wicked tó máa wicked ẹni yẹn. Kí ni ìyàtọ̀ láàárín yìí? What we need is that ká ní sùúrù náà. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run ti kọ́kọ́ jà fún wa nìkan. Yorùbá ti débẹ̀. Tinubu no good, ẹni eléyìí no good, all of them no good, but God don give us one. Èmi sì believe pé election yìí, àwa Yorùbá ló sì favour. Tinubu kò ní kó nínú ọ́fíìsì ẹ̀ yẹn, kò ní kó ẹni tí èdè ẹ̀ ò yé títí bàbá ẹ̀ kò ní yé. A sì wá àwọn èèyàn tó máa jẹ́ kó máa ṣiṣẹ́ fún kàbá ẹ̀, àwọn èèyàn tó ti mọ̀. Definitely ní àwọn èèyàn tó ti mọ̀ yẹn, ẹ̀yà Yorùbá ló máa pọ̀ jù. Ẹ̀yà Yorùbá bá pọ̀ nínú àwọn tó mọ̀ yẹn náà, ó máa kàn èèyàn kan, ó máa kàn èèyàn kan. Before we know it, tá bá ní sùúrù, tá lè ready àti ṣiṣẹ́, Pé adé ọ́fíìsì kan bá ṣe fẹ́ shoot Yorùbá tó máa bí wá nìyẹn, ó máa débẹ̀, ẹnì kan débẹ̀, bó ṣe máa shoot ẹ̀ tó máa gbé ṣubú tó fẹ́ fi jókòó lé lẹ́sẹ̀, òun ló máa máa wá. So tá a bá fẹ́ lè bá òun ni pé ká ṣe ṣọ̀kan nílẹ̀ Yorùbá. Àléébù ara wa ká kọ́kọ́ gbà ná, ká kọ́ ara wa, ká fi àléébù ara wa tọ́ni tójú bá ń ṣe pé ká fi hanjú, not by condemning ourselves. Lẹ́kìyàn ya wèrè kan tẹ́ bá fẹ́ kó rí fault ẹ̀, tí wèrè bá ń ṣe ọ̀hún tẹ́ fẹ́ kó rí sìn, ah, bàtẹ́ bu, wọ́n lè ní kò bú o, tẹ́ bá bàbá kò bú o, tó bá ní kò bú lóòótọ́, ṣùgbọ́n bá mi wo kí leléyìí ná, ah, eléyìí kò bú, ṣùgbọ́n dust ló wà bẹ́ẹ̀. Stylishly, ṣé kò gbà kó bu? Mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. So àwọn kan wà tó jẹ́ pé àwọn kan sì wà ní àǹfààní yẹn tí wọ́n wà ní orí, tó ní orí ọ̀fẹ́ yẹn, tó ní láti ní sùúrù, kán ṣe bí àgbà, kán fọ̀rọ̀ síkùn bí àgbà, kán ṣe kí ni, kán fọ̀rọ̀ síkùn bí àgbà, kán wá ṣe sùúrù, torí ibi tó jókòó sí òun ni ìpele yẹn máa wá bá wọn. So tí ìpele yẹn bá dé, òun lọ́nà àbáyọ fáwa Yorùbá. Mi ìfẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Tó ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn kan mọ̀ yín.
Ah, orúkọ tèmi ni Comrade Brown Olúwayẹmisí. Mo jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Orúkọ iléeṣẹ́ wa ń jẹ́ OPF Justice and Peace Olúwayẹmisí Brown Foundation.
All their own this thing already. Oya, you take care of this one, take care of this one, take care of this one, take care of this one. But Yoruba, no. Any small thing, they even see their neighbor prospering like this. No, they want to bring the person down immediately.
Ẹ máa kọ́ ṣọ́ọ̀bù kékeré kékeré, wọ́n á gbé fún Igbo, Igbo máa san 5 years.
Asanwó 5 years.
Yorùbá máa lé Yorùbá ẹgbẹ́ kúrò ní ṣọ́ọ̀bù, àgbà gbé fún Igbo.
Àgbẹ̀ fún Igbo.
Igbo abẹ́rẹ́ business.
Ilé ńkọ́?
Ṣé àwọn pé lẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, wọ́n sọ pé àwọn Ìgbò sọ pé àwọn làwọn lẹ́kọ̀ọ́, wọ́n sọ pé àwọn Ìgbò sọ pé àwọn làwọn lẹ́kọ̀ọ́.
Èmi tó wọ́n Lagos is not for one man stand.
Wọ́n ní most of gbogbo ibi
Lagos is no man's land.
No man's land.
Ẹ á máa tanra wa. Ṣe pé tó jẹ́ afẹ̀tẹ́lẹ̀ à ń palàpalà.
Àwọn náà là fà.
Ṣé àwọn pé nílẹ̀ Ìgbò wọn kì í talẹ̀ wọn?
They don't sell land.
They don't sell land now. Eh, now.
Tó bá fi fẹ́ mú wọn ta land wọn ní Wọ́n á tà fún àwọn ara wa.
Àwọn máa ta fún wọn. Àwọn máa ta fún Igbo àkọlé.
Àwọn ara wọn. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rọ̀ Yíbò pé Yorùbá mélòó ló talẹ̀ fún. But ṣá blame Igbo ni, they protect theirself. They will, Igbo and Hausa will protect everything tó bá ní.
Every time.
They will protect their people. What would Yorùbá do?
Fighting.
Fighting each other.
Wọ́n ṣọ̀tẹ̀ ara wọn.
Ọ̀tẹ̀ ni. Yorùbá rí èèyàn tí ó fẹ́ gba ṣọ́ọ̀bù tó Yorùbá tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ tó san 2,000. Tí Ibo àwádé tá ní ṣọ́ọ̀bù yòó fẹ́ gbà ní 50,000, á lé Yorùbá yẹn, á lè dànù, á dẹ̀ gbé Ibo síbẹ̀.
Freedom.
Ilé gan lẹ́kọ̀ọ́ kò wà bearable fáwọn èèyàn because Igbo can pay any amount.
Wọ́n ní kí wọ́n fẹ́ wà lẹ́nu.
Yorùbá á lọ ṣe bí ẹgbẹ́ àgbójú wa ló ń pọ́ lọ́gbọ́n wa lára nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ariwo tèmi ń pa òun ni pé ẹyẹ jẹ́ ká fẹ̀ tẹ́lẹ̀, ká máa pa làpálàpá. Let's fight this battle wisely. Yíbò ọmọ ìyá wọn da kò da, Haúsá ọmọ ìyá wọn sunwọ̀n kò sunwọ̀n, they will cover that thing and they will use everything tó ní láti make sure pé wọ́n wà ní power. I didn't say Yorùbá nation, Yorùbá dandan lá Yorùbá gbọ́dọ̀ gbà kó káwá torí ẹ̀ máa fi intimidate. No.
Tí Igbo bá kẹ́rù wọn bíbá máa joro.
We must use this opportunity wisely.
Tí Igbo bá kẹ́rù wọn lọ, bíbá máa joro.
Straight up. See, especially Lagos.
Ó máa joro. Yes, ó máa joro.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe tẹ bá mú sọrú Alábà yẹn sìn, èrò ló pọ̀ jù bẹ́ẹ̀. Alábà, èrò ló pọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n lè ṣe pọ̀ lálábà yẹn sìn, Yorùbá ló ní ilẹ̀ Alábà bẹ́ẹ̀ wọ́n fún Igbo pé torí Igbo ní owó lọ́wọ́, wọ́n gbé fún wọn, wọ́n gbé fún wọn finally. Àwọn wo bíbá yẹn náà sì ìsàlẹ̀ gbẹ̀yìn, Yorùbá ló ń tajà mẹ́tẹ̀lẹ̀. Ìgbà tí Igbo débẹ̀, wọ́n ta spare part, wọ́n gbà mọ́ wọn lọ́wọ́, tó yẹ pé àwọn Igbo ló wà dominate ẹ̀dùn sí. Owó yìí ló bàjẹ́, wọ́n ti fẹ́ Yorùbá lẹ́nu. Yorùbá máa kọ́lé, wọ́n á lé tenant wọn kúrò ní shop, wọ́n á gbé fún Igbo tó Igbo fẹ́ sanwó 5 years, 6 years. Tí Igbo bá lọ, tó kó gbogbo ọjà tó kó wá ní Abakaliki, gbogbo ẹ̀ tó kó lọ, Yorùbá mélòó ló lè ṣe business yẹn? Igbo ló
Yoruba people are not business minded at all. Like,
Express tó ń ta pure water, bottle water, tó máa ń sáré káàkiri. Yorùbá mélòó ló lè kọ́ ẹ̀ bí ọ̀wá?
Ẹ ń sọ wípé Yorùbá ò lè ṣe business. Ok, kí wá ní Yorùbá ń ṣe gan?
They are not business minded.
Iṣẹ́ wo gan ni Yorùbá wá ń ṣe gan?
Nǹkan tí Yorùbá mọ̀ ṣe.
Office, only office. Only office. That's the point.
Ó ti yé, that is it.
Only office. Let me just go to office. That's
Mentality yẹn la gbèrú.
Nǹkan tó jẹ́ tí Yorùbá jù ní àgbẹ̀, nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀ we are lazy, are lazy àti ṣe.
A lazy gan. When this man was campaign last time, tó ń bá àwọn youth campaign, àwọn Akínládé nígbà tó máa bẹ̀rẹ̀, òun start from farming tó ń ta ata online. Wọ́n á lọ bá àwọn ará òkú àwọn láti wọ́n ta kíní yẹn, apẹ̀rẹ̀ kí wọ́n bá sọ ìtàn ta fóun, wọ́n á post online. Àwọn tó máa rà máa wá, wọ́n á lọ gbé ní ọ̀dọ̀ wọn, àwọn yẹn máa gbé lọ fáwọn eatery. Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun gòkè sí. Ó ní because nǹkan ọ̀gbìn yẹn ló fi gbéra. But Yorùbá mélòó, student mélòó ló fẹ́ ṣe gbogbo nǹkan wàhálà yẹn? Ló fẹ́ ṣe gbogbo wàhálà yẹn? That is it. But Igbo will start it, Hausa will do it.
They will start anywhere. Tó bá tiẹ̀ jẹ́ pé Olóòtú, tó bá yẹ pé bí àwa ọ̀dọ́ ṣe bá àwọn tó bá àwọn èèyàn wa bí tó bá travel abroad, bó ṣe máa ń ṣiṣẹ́, ká dá síta mẹ́ta lọ ṣiṣẹ́ ní Nàìjíríà, wọ́n á náwó ju ìlú òyìnbó yẹn lọ.
We are not helping ourselves o.
Ẹ dẹ̀ rò bẹ́ẹ̀?
Yes, we have some. Wọ́n ní àwọn èèyàn kan nígbà jẹ́ pé owó wọn Nàìjíríà yìí lọ ti make it. Wọ́n bá sọ story ìbẹ̀rẹ̀ wọn fún yín, ẹ máa wò pé ṣé ẹni yẹn náà lè lọ. Mo ní èèyàn yẹn, ó dẹ̀ made up mind ẹ̀ pé ìlú òyìnbó yẹn, tóun ò bá lówó òun ò lọ. Kó tó lóun lọ pẹ̀lú ìgbà tó máa lọ, ó lọ pẹ̀lú àwọn family ẹ̀. Kó tó lọ, ó ti rán èèyàn mẹ́ta lọ, tó fún ara ẹ̀ tó lọ. Auditor ni. Ó ja ìjà yẹn, ó dẹ̀ làlùyọ nínú ìlú yìí náà.
Ìgbà tẹ́ sọ ẹni auditor ni, ó dájú pé iléeṣẹ́ ńlá kan ni. Ṣé ògbìn ẹ̀lú láǹfààní iléeṣẹ́ ńlá?
Ọ̀, ẹni tá à ń sọ yìí, ó máa bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ ni ó máa lórí auditing.
Bí àìkọ́ franchise.
Oh. So ó bẹ̀rẹ̀ níbì kan máa ní ẹni tá à ń sọ yìí, ilé iṣẹ́ ara ẹ̀ lòún ẹ̀kọ́ ti ṣiṣẹ́. Ẹ̀gbọ́n mi kan náà ní ìsìn, ó ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ kéde, ó ti ṣiṣẹ́ nígbà díẹ̀ pẹ̀lú Glo, ó ti ṣiṣẹ́ experience yẹn náà máa gather lọ́dẹ̀ believe nínú ara wọn tó máa dá dúró. From there, àwọn tó ṣiṣẹ́, àwọn tó ti mọ̀ wọ́n yẹn, they will link them up, wọ́n dẹ̀ ń dókè. So ibi tẹ́ni yẹn kọ́kọ́ fi ṣọ́fíìsì gan mélòó ni nísìn is a million naira.
Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé Nàìjíríà, èèyàn á ṣe bí eléyìí kó tó jẹ.
Ó ta mọ́tò.
Ìlú òyìnbó, téèyàn bá ṣiṣẹ́ yóò yọ.
Auditor tó ń ta mọ́tò o, ẹ máa gbọ́, auditor ẹ̀ kó tó máa ta mọ́tò, auditor ẹ̀ ń ta àwọn nǹkan kan tá a gbọ́dọ̀ sọ pé èyí local auditor tó ṣe local business. Ìgbà tó wó ṣe tó ara àwọn tó rán lọ ló bẹ̀rẹ̀ sí send owó tí wọ́n náà bá send ọkọ̀. Tẹ bá wò pé auditor ó tóbi, ó dẹ̀ tún ta mọ́tò. Wọ́n ṣiṣẹ́ àgbẹ̀, ṣiṣẹ́ ni àgbẹ̀ àgbẹ̀. Nígbà wọn máa gbẹ̀ tán, tí wọ́n á ra ṣe car ṣe alábọ́dé ní Nàìjíríà lọ́wọ́ àwọn mechanic wọn, tún àwọn mechanic wọn bẹ̀rẹ̀ sí ra mọ́tò wọ́n tà. From there, àwọn ọmọ tó ti ràn lọ́wọ́, tó ti ràn lóyìnbó, "Ah, ẹ̀gbọ́n, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí dáa, ẹ ṣe send iye báyìí." Wọ́n send, wọ́n kó mọ́tò wọlé lóríṣiríṣi. Ṣe rí àwọn èèyàn, ṣe rí àwọn tó ń sálọ lóyìnbó yìí náà tẹ̀ ń wò kò ń ṣe lé lóyìnbó. Àwọn olóṣèlú yẹn ní bọ́sọ̀ background wọn mélòó ló ní wọn ló jẹ́ pé lóyìnbó ló ti bẹ̀rẹ̀. Ṣe nígbà tó ń rówó ni, but ó máa ń sú mi pẹ̀lú àwọn èèyàn wa. Wọ́n fẹ́ lówó ìlú òyìnbó yẹn, wọ́n máa ṣe wọ́n bí ẹni pé títì ńlẹ̀ńlẹ̀ńlẹ̀ ibi tẹ̀ ń sá lọ yẹn. Nígbà kan, ibi tó bá tiẹ̀ ń dùn mí nìyẹn. Nígbà kan, ẹ máa dààmú ẹlòmíì ta lé tànà lórí pé ó fẹ́ ṣe travelling document. Àtàwọn tó ní tán gbàrúgbùdù lọ́ máa gbé fún ìmí, ọ̀ máa deny yẹn. Àwa padà nígbà tí bá ti lè kó over 1 million jọ tí wọ́n á fi ṣe travelling tó wá waste 1 million yẹn níbi tí mo ti rí, tí mo ti rè jọ yẹn, tí bá fi ṣe business tó bá continue in next 5 years, mi ò lè wà lójú kan tí bá mọ tí mò ń ṣe. Wọ́n máa ní kò sówó Nàìjíríà, kí ló ń pa wá? Tí n bá ti ga díẹ̀ báyìí, mo fẹ́ live life, wọ́n mọ̀ pé mo wà right. There was a day mo gbọ́kadà, àyàn kan ní ìyá rọrùn kan bá kí ló dé ọ̀kadà lẹ́gbẹ́ ni mo lọ́kadà dúró jọ. Ṣé mo better ju ọjọ́ tó dá mi ó yàtọ̀ sọ́jọ́ tó já wọn tó ń gun ọ̀kadà, àbí báwo ni? Kò yé mi. Ayọ́kẹ́lẹ́ kọ́ ní ó jẹ́ kí ẹ máa lo bodyguard. Mo ní tí mo fi jẹ́ president àbí tí mo fi jẹ́, ah, ẹ̀yin ṣá, ìyá rọrùn ṣá, ẹ life yóò jẹ́ kó máa múra bó ṣe wù mí. Ó lè wọ leggings kí n wọ top kí n lọ sí anywhere. But àwọn èèyàn máa ti rí yẹn, ẹlòmíì máa kọjá kò ní mọ̀, tó bá padà bá wa níta ni, ah, máa a mọ̀ pé máa ní ẹjọ́, what is that man nísìnyí? Orí mi ó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ìkan wá sọ́fíìsì lọ́wọ́ wa lọ́jọ́ kan, ó gbé case wa. Kò mọ̀ pé èmi ló sì máa wọnú ilé wa bá. Tó ta mọ́ secretary mi, wọ́n á sọ fún ní kíní, labájọ fà, ó bú mi. Èmi náà bú. Nígbà wá set up tán, wọ́n wá dé wájú tí wọ́n wá jókòó. Ló ní ikú dé o. Mo ní kí ló dé tí ikú fi dé? Mo ní kí ló dé tí ikú fi dé? Ó ní à, ẹ má bínú mọ́ mi. Kí n mọ̀ pé ẹ̀yin la máa bọ̀ wá bá. Mo ní now, why are you apologizing? Kò yé mi torí pé ó wá bá mi lórí iṣẹ́ àìsìn ló ṣe apologize. Am I not human being like you? Wọ́n sọ fẹ́ yẹn pé I'm a mediator.
Ká lura wa níta. Tí má dé bí báyìí, the principle of this job is to do the right thing. So lẹ́yìn tá a ṣe tán, ẹni yẹn inú ẹ̀ dùn. But tó bá jẹ́ lómi ló wà lọ́fíìsì, ó máa lo opportunity yẹn. Á ti pé ẹ̀ ṣe bẹ́ẹ̀ inú ẹ ti ó jẹ́ búyà mi gan, mi náà búyẹ ẹ̀. Mo ní sórí ìta sọ yẹn, ó ti tán síbẹ̀. Let's continue. This is my business.
Ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé tán bá ní kẹ́ ẹ máa bọ̀ ń lu òyìnbó, ẹ̀ ní lọ?
Mo máa lọ, kí ló dé tí mi ò ní lọ? Ṣùgbọ́n nǹkan tí mo sọ ni pé èmi Olúwayẹmisí o, lọ fọ gutter lọ́hùn kò jọ́. Tọ́lọ́run bá kẹ́ mi débi tó wù mí, I can go there for relaxation. Kì í ṣe pé mi ò ní opportunity o. Mo ní àwọn opportunity tó pọ̀ láti travel abroad. But ẹni tó bá fẹ́ gbé mi lọ, kó sanwó, kó tún sanwó ticket, màá lọ. Ṣé kémi ti lọ, kó dẹ̀ ti fààyè gbà mí kí n bọ̀, kó má ní kí n dáwó padà torí ààyè ò yọ. But pé mo fẹ́ lọ, àwọn mi fẹ́ lọ, a fẹ́ lọ relax. Apart from that, but pé kí n lọ fọ gutter lọ́hùn yẹn, ààyè ẹ̀ yọ o. Tó bá ní better iṣẹ́, àbọ̀ fààyè gbà mí kí n ṣiṣẹ́ tí mò ń ṣe níbẹ̀. Wọ́n fààyè gbà mí kí n tajà ńbẹ̀. But me go carry pampers, I no fit.
But mo ti ní ọ̀rẹ́ bíi mẹ́ta kan tí mo lè tọ́ka sí tá a jọ lọ sí school, láti oní primary school wà ńbẹ̀, eléyìí tá a jọ lọ secondary school wà ńbẹ̀, eléyìí tá a jọ lọ higher institution wà ńbẹ̀, tó jẹ́ wípé ní Nàìjíríà ó fa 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 kò lè sí o. Àwọn mẹ́ta tí mo sọ wọn lè sí rárá, wọ́n ṣe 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 kò já sí nǹkan kan fún wọn àfìgbà tí wọ́n tó lọ sọ́hùn. Ń sìn báyìí, láàárín ìgbà díẹ̀ tí wọ́n lọ, wọ́n ti kọ́lé fòbí wọn nílé, wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Ẹ ṣé, èsì méjì ni màá fún yín fọ́rọ̀ yẹn. Àsìkò òun ni gbogbo nǹkan. Àsìkò tí èèyàn bá fẹ́ là, ibikíbi tó bá wà, wàá là. Ihun tó ń sáré ṣe fún 30 ọdún, tásìkò yẹn ò bá tó, o lè má ṣe ní ìṣẹ́jú kan lọ́nà ẹ̀ máa là. Kí ló dé tó ní tó ń ta ice water lásán ṣe ń là? Ṣèbí inú ẹ̀ lẹni tó kàwé tó ṣe tó ń rá bàbà tí ò rí ọ̀nà àbáyọ. Kí ló dé tí ó ní ice water ní Èkó ní Mushin, mo ti rí ilé alájà mẹ́ta ló kọ́? Kí ló dé tó fi là? Àsìkò ní àsìkò yẹn, time zone, ìgbà tásìkò ẹ dé, ibi tó ti bá nìyẹn. Tó bá jẹ́ bíbá yìí náà ló ti bá, tí ò ṣọ̀lẹ yẹn, ó máa dé ibi tó ń lọ. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ó dọ̀wọ́n ẹ̀rí pọ́n kó wá. Ṣé mọ̀ báyá ń ṣe illegal business lọ́hùn? Ṣé mọ̀ báyá drug ló ń deal pẹ̀lú? So it's either the time tó àbí kó máa ṣe illegal business. So gbogbo lágbájá kan ni mo ti rí èèyàn tó jẹ́ pé ó ti lo almost 20 years lọ́hùn. Nígbà tó wà nílé, she is rich and okay. Ìgbà tó ń lọ, ó gbá gbogbo ẹ̀ pọ̀ gbọ̀rọ̀ tó fi lọ lóyìnbó over 20 years. Position tó fi lẹ̀, ọ̀gá pátápátá ibì kan ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló wà, ibi tó máa wà sí kéré. Lọ́hùn ní ìsìn, àwọn ará ilé ò lè boast pé ó dá fáwọn 10,000. Kò sí nígbà ó wálé gan, wọ́n dáṣọ sí lọ́rùn ni. Kí wá ní kókó? Mo sọ fún yín pé ibẹ̀ kọ́ lọ̀nà ẹ̀. Ó yẹ kí èèyàn máa bèèrè lọ́wọ́ orí kó tó ṣe nǹkan. Kí iṣẹ́ tó dọ̀hùn yẹn, ẹni tọ́nà ò gbọ̀hún yẹn tó kọrí sọ́nà òun, ṣé àwọn kò máa ṣiṣẹ́? Òun lè ṣe ráwọn aráàlú òyìnbó mi tí wọ́n kì í wálé rárá. Ìmí wọn ló dájú kò fowó ṣẹwọ́ sílé. Torí pé kò rọrùn fún lọ́hùn ni tí ò bá ń ṣọ̀nà ẹ̀. So orí ni gbogbo nǹkan. Ní tí èèyàn bá dẹ̀ fẹ́, àpèmọ́ra ẹni là ń pè tèmi dìde. Èmi lèmi sọ ń tèmi pé mi ò ready àti lọ kó pampers. Tó bá ní kó pampers ní Nàìjíríà gan, ó tẹ́ mi lọ́rùn. Ibìkan ni kò yẹn. Kọ́ran yẹn kí kiri pure water kò sí ní tó le. Bí ṣe ń jẹ́ṣẹ́ human rights tó business mi, tí bá fẹ́ ṣe báyìí ní pé Comrade Brown ló ń ṣeré yìí, ló ń ṣiṣẹ́ yìí. So that is.
Ṣé tẹ́ wá ń sọ ni wípé Nàìjíríà nìkan ló ti lè dáa fún yàn?
Mi ò ní Nàìjíríà nìkan ló lè dáa fún yàn. Mo kàn jẹ́ kó yé yín pé àsìkò òun ni gbogbo nǹkan. Kí àwọn èèyàn má rí pé nílẹ̀ bàbá wa o, a ò lè ṣe oríire àfi tá a bá lọ sílé àjòjì. One or two things kò dáa, ká sá lọ, kò dáa, ká sá lọ. Tọ́hún bá bàjẹ́, ibo lọ́ fẹ́ lé yín sí? Ṣé a ṣáà rí president kan tó dé tó ní gbogbo àwọn black kan dá wọn padà sí country wọn? Ìgbà yẹn tó bá pé àwọn kan ò dìde fún ìrànlọ́wọ́ wọn, kí ni hope gbogbo àwọn tó lọ sọ́hùn yẹn, kí ló máa jẹ́? Torí ẹlòmíì ó máa dé Nàìjíríà láì mú kankan pọ̀. So tá bá ṣe nǹkan, jẹ́ ká máa fẹsẹ̀ dé ẹsẹ̀ ẹ̀yìn délé, jẹ́ ká máa fẹsẹ̀ ẹ̀yìn délé. Second option ó gbọ́dọ̀ máa wà pé tí kinní yóò bá gbà báyìí, ṣó máa gbà báyìí. So tá bá náà fẹ́ lọ sílùú òyìnbó, ẹ jẹ́ ká máa rò dáadáa. Not pé mo lówó ń sìn, mo ti wà okay, mo dẹ̀ feel pé mo fẹ́ relocate sọ́hùn, àbí mo fẹ́ máa lọ máa bọ̀. Ṣé wọn pé nínú owó ni mo ti mú? Ó yàtọ̀ sí ẹni tí ò ní, tó wá ná, mo tẹ̀lé èèyàn kan tó lóun fẹ́ fi ilé bàbá òun lọ yáwó, tó dúró sí bàbá ẹ̀ lọ́rùn pé dandan lá kó ta lé. Ilé tí bàbá oní ilé iṣẹ́ àti ìyà tí bàbá oní bàbá jẹ tó fi kọ́lé, tó wá fi manage ara ẹ̀, tó lọ fi ń jẹun díẹ̀ díẹ̀ gbogbo iṣẹ́ tó ṣe. Ìwọ ò rí iṣẹ́ yẹn ṣe kó fi kọ́lé. Ó tiẹ̀ kọ́lé, kò lọ ta lé tiẹ̀, ó nílé bàbá òun ní kóun tà. Nígbà tó jẹ́ pé ilé bàbá ti worth millions, bóyá bí 50 million. Ilé bàbá tiẹ̀ yẹn ló wá fẹ́ tà kó fi travel abroad. Gbogbo tí bàbá yẹn fi ọ̀pọ̀lọpọ̀ ọdún kó jọ pé kóun fi travel abroad.
Ó dà, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àmọ̀ràn tí mo fẹ́ kẹ́ fún àwọn tó wà nílùú òyìnbó. Mo rí pé ẹ fẹ́ sọ nǹkan kankan.
Ẹ lọ́rọ̀ kan tẹ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ àwọn míì.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, ṣe rí Nàìjíríà mi báyìí náà ni àti rẹ̀ tó yẹ pé ó ń ṣiṣẹ́, ó dẹ̀ ń make ẹ̀ báyìí, òun ó lọ ń ṣe fàájì lọ́hùn. Because tá a bá wà ní country wa yìí náà, business tí èèyàn lè ṣe tí èèyàn lè fi là wà. Òun mo sọ pé nǹkan bí ọ̀gbìn, but a lè ṣe wàhálà ẹ̀ ni. A lè ṣe wàhálà ẹ̀. Alẹ́ tó yẹ pé ọ̀gbìn tó ń ṣe, ohun àwọn eatery yẹn ló supply ní tomato, cucumber, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ó ti yé, ó dẹ̀ mọ́tò yẹ pé ó fi ó ń kó lọ fún ọ fresh one, fresh one, fresh one. Wọ́n dẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ make ẹ̀. But torí pé ó fún rẹ̀ ní time ni, kò sí lọ́ndẹ̀ èèyàn o. Ó make ara ẹ̀ easy, ó lọ bá àwọn Haúsá yẹn. Tó bá ti gbé cucumber, ata, gbogbo fresh fresh one, wọ́n máa kó fún, á pack ẹ̀, á gbé lọ sáwọn Ace, Tantalizer, gbogbo ẹ̀. Wọ́n á dẹ̀ ra lọ́wọ́ ẹ̀. Bó ṣe jẹ́ pé ní ẹ̀bẹ̀ a lè ṣe wàhálà ẹ̀. Nǹkan wùrùwùrù kó dowó nísinsìnyí, òun là ń wá. Ení tere jìdere dẹ̀ ló ń di nǹkan ńlá.
Ṣẹ́yìn fúnra yín?
Kì í ṣe nípa tá a bá tó lọ sọ́hùn pé a tó máa rí oríire ṣe.
Ṣẹ́yìn fúnra yín ṣiṣẹ́ àgbẹ̀?
Ṣé mi? Yes.
Àmọ̀ràn wo lẹ tún lè gba àwọn, pàápàá àwọn youth wa tán lọ school?
Táwa ń ṣe ní
Torí mo mọ̀ pé alákọ̀wé ni yín.
Àgbẹ̀, apart alákọ̀wé, à ń gbin cucumber. A ní farm ẹni náà, ọ̀yẹ́ ó ní mo mọ bọ́ yín gbìn dáadáa tó jẹ́ pé tá a bá bẹ̀rẹ̀ nígbà yẹn, gbà àwọn Haúsá yẹn máa wá ń kó ni.
So kò ṣiṣẹ́ lẹ́yìn ò ṣe tán.
Tó bá jẹ́ tèmi lẹ fẹ́ sọ, tẹ bá sọ pé bàtà, èmi ni. Tẹ bá láṣọ, èmi ni.
Ẹja àrọ̀.
Tẹ bá ní catfish, èmi ni. Tẹ bá ní kò, in fact, Ẹ kọ́lọ́un fọ̀nà hàn wá, ṣẹ máa gbọ́ tí òun bá ti ṣọ̀lẹ.
Dangote ni yín ni.
Ṣẹ wá rí ohun mi sọ fún mi tó bá jẹ́ iṣẹ́ lówó ni, irú wa ẹ̀ multi-millionaire ló jẹ́ ká jẹ́. Ohun mi sọ fún mi pé àsìkò ní gbogbo nǹkan. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé kí Ọlọ́run ti fọ̀nà hàn yàn, kí èèyàn dẹ̀ ṣe nǹkan tó máa mú yàn wà comfortable. Ṣé rí tó máa ń ṣe wá tó máa ń ké pé kó dàbí ìnira òun ni pé we want to live ju bíbí tí Ọlọ́run ò tí ì gbé wa dé. Tí n bá wo position iṣẹ́ mi àti irú nǹkan tá a ti ṣe àti orí táwọn èèyàn fi ń gbé wa, màá ti dáṣà pé èmi ò fẹ́ fẹsẹ̀ kanlẹ̀. But wọ́n ní bàbá mo gbà, tó bá ń tọ̀ mí, wọ́n tàn ra ẹ̀. Àpò mi, èmi ni mo lọ, mo mọ àpò mi. Inú mi, èmi ni mo mọ̀. Mi ò jẹ́ kí àwọn èèyàn wá fi Almighty common bank tì mí síbi tó máa ti pa mí dànù. Tó bá ní àkàrà, bó ṣe wù mí nìyẹn, ẹ jẹ́ rọra ṣe. Torí ìgbà máa ń yí. Tí bá, ẹ jẹ́ n sọ pé experience mi for the past 4 years náà, ó worse ní 2 years ago, but in the past 4 years, tí n bá ní bí Ọlọ́run ṣe ṣe níwọ̀nba fún mi ní kó tó tásìkò ìgbà yẹn ni mo ṣe ń live mi. Nígbà tí time of difficulties dé, àwọn èèyàn á ríyàn fi ṣẹ̀sín pé, "Ah, ará ilé yín báwo ló ṣe rí fún wọn báyìí?" But nítorí pé wọn ò mọ̀ ìyàtọ̀ nígbà tó wà. Torí ẹ tí bá sọ fún àwọn pé mi ò lówó gan, wọn ò fẹ́ believe mi. Because nígbà tó wà, bí ṣe ń ṣe, bẹ́ẹ̀ náà ni mò ń ṣe nígbà tí kò sí lọ́wọ́ mi. So kò jẹ́ káwọn èèyàn mọ̀. Ohun tó finish wa kò ń ṣe pé nǹkan tá à ń ṣe kò tó wá jẹun. Kò tí ẹ sí iṣẹ́ tó tó yàn jẹun, oore ọ̀fẹ́ la fi ń jẹun. Nínú òyìnbó náà, hustling tó ń ṣe yẹn, oore ọ̀fẹ́ náà ló fi ń jẹun. Kò ṣe gbogbo wọn ló ń róúnjẹ mẹ́ta jẹ. They don't eat, wọ́n ti cultivate habit yẹn. Wọ́n ní àwọn diet. Nílùú òyìnbó, they don't eat anyhow. Tá bá cultivate habit yẹn bí ẹ̀ẹ̀kan tẹ lọ fún break ni mo jẹun. Oúnjẹ òun náà ni mo, ẹ tún rí pé mo tún gbé lẹ̀ yẹn. Mo lè, ẹ wo mo ṣe tóbi tó. Mo lè má ráyè jẹun kó jẹ́ alẹ́ ni màá ṣẹ̀ṣẹ̀ jẹun. Oúnjẹ òun náà kí n ṣíbí kan kí n gbé sílẹ̀. Ṣé oúnjẹ ló ń jẹ́ kí èèyàn tó? Tí o bá cultivate habit láti máa manage ara ẹ̀ sí level tó wà. Báwọn ọmọ mi ṣe dàbí ọmọ ṣínkó yìí. I've trained them to the extent pé tó bá rí gàrí, they will tell you, "Mommy," táwọn bá tiẹ̀ rí gàrí, ọjọ́ tó bá mu kò common. So ọjọ́ tó bá rí gàrí yẹn mu, bí ẹni pé ṣe tó dáa fáwọn ọmọ mi nìyẹn. Because mo ti make wọn believe pé gàrí yẹn special cornflakes ni. You don't take it anyhow. So ọjọ́ tó bá take ẹ̀, wọ́n rí pé kò sówó lé ni. Wọ́n rí as if pé àwọn fẹ́ jẹ special cornflakes níjọ́ yẹn. Sometimes wọ́n máa wọ́n mú, they will beg my mommy, kí ẹni, "Mommy, please." And what is it? Ó lè jẹ́ time pẹ̀lú. Torí health lèmi dẹ̀ ṣe máa ń lé wọn nílẹ̀, but mo ti fi kọ́ wọn. Ṣé rí tó wà nílẹ̀ yìí, òun ni tó ń pa wá ní, kò ṣe pé kò sówó ní Nàìjíríà yìí. Kò ṣe pé kò sẹ́ni tó ṣe fún àṣà pé ẹ̀dà ẹ máa wò Nàìjíríà kò sówó bí ó ṣe le tó yìí, ẹ mọ àwọn tó sì ń kọ́lé. Sìmẹ́ǹtì ò torí ẹ̀, àwọn oní sìmẹ́ǹtì
Ọkọ̀ ti pọ̀ sí nígboro débi pé nínú estate ọ̀dọ̀ wa láàárọ̀ yìí, mo tún wo traffic tí ń mú mi, pé a fẹ́ jáde láàárọ̀ kùtùkùtù.
Ọkọ̀.
Wọ́n rọkọ̀ sí o. Kò sówó.
Kò tiẹ̀ sówó.
Nílùú òyìnbó, tó bá máa park mọ́tò ẹ̀ sínú ilé ìgbọ̀n, kò sáyè ní gáràjì, wàá tún sanwó ni. Ṣe pé àwọn èèyàn ní kó mọ́tò méjì mẹ́ta lé. Bọ̀ ní Nàìjíríà, ọ̀pọ̀ kò sówó. Ẹlòmíì, ẹ bá wọnú mọ́tò ẹ̀, gáràjì ẹ̀, bí ẹni pé wọ́n ń ta mọ́tò ni. Irú owó yẹn. Then Nàìjíríà rí bí ẹni pé àfẹ̀mí, àfẹ̀mí, àfẹ̀mí. A máa ń gbàgbé pé àfẹ̀mí yẹn ló jẹ́ kọ́daràn pọ̀ nínú, kì í ṣèjọba. Now, mo lówó, Ọlọ́run kẹ́ mi. Àwọn èèyàn wà ládùúgbò mi. Mo rí pé neighbor mi tó wà next house, ó ní ọmọ méjì mẹ́ta, kò lè rán lọ sí school. Èmi lè rán tèmi lọ conveniently lọ sí school, mo tún rán lọ ìlú òyìnbó. Mi ò lè help ẹni yẹn. Tí màá tiẹ̀ fẹ́ kọ́ ń tà mí torí èèyàn le. Ó dáa, lágbájá, kí ló dé tẹ̀ lọ sí ya owó school ọmọ yìí tó máa fi wọ high institution, tó máa fi wọ secondary school, tó máa fi parí primary school, mo volunteer láti máa sanwó ẹyọ kan bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni yẹn ó fi rí? Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn fúnra wa, ṣé ẹ pé kò ní sí poverty? Ìjọba kọ́ ló fi ṣẹ̀ṣẹ̀ wa o. Ẹni sì tí mo sọ pé gbogbo blame tá à ń gbélé ìjọba lórí kì í ṣe tìjọba, àwa là ń ṣe ìtọ́jú fún ara wa. Tí a bá lè máa help ara wa, ṣé ẹ mọ̀ pé kò ní má là ń tó wà nínú òyìnbó nìyẹn? Bàtà, aṣọ tó bá ti wọ̀ nínú tó ń kó sí, wọ́n kó síbẹ̀ fún àwọn tí ò ní kọ́ lè lọ mú. Wọn ò ní tí wọ́gbó, ìní àwọn ọmọ kó síta kò tí wọ́gbó, kó káwọn ẹlòmíì lè jẹ àǹfààní ẹ̀. Òun làwọn ọmọ Nàìjíríà bá débẹ̀ la máa ṣàtọ́, la máa kókó mọ́tò bá mú, a máa send ẹ̀ sí Nàìjíríà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí bá wa tà, a tún send owó padà sọ́hùn. Ṣé àwọn òyìnbó ló fi ṣe wá?
Ẹ sọ̀rọ̀ nípa àwọn ará tó wà nílùú òyìnbó lẹ́ẹ̀kan, àmọ̀ràn wo lẹ lè gbà wọ́n?
Ẹ ṣé. Wọ́n ní ká má torí ẹdẹ ká bẹ̀dẹ̀ jẹ́. Ṣé tí ẹ nígbà tí gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀, tá bá bẹ̀rẹ̀ lè, ó ti move kúrò Nàìjíríà pẹ̀lú àwọn family rẹ̀. Ó ti move kúrò Nàìjíríà, Ukraine àbí kí la pè, tógun jà wọ́n, kí ló ṣẹlẹ̀ sí wọn bẹ̀? Ṣé ẹ mọ̀ pé àwọn ọ̀nà Abẹ́òkúta tó lè sá sí bí àwa? Ibi tá tógun bá ṣẹlẹ̀, ibi tí àṣẹ, tí àwọn ìṣẹ̀ṣe wà tẹ́ pé tí ò bá lè sá sí wà. Ṣùgbọ́n òyìnbó ò jọ wa, àwa black o, tó máa ń dùn mí nìyẹn o. Òyìnbó, they are not like us. Tó bá ṣẹlẹ̀ tán, they will protect their people. Tó bá yẹ pé life of black 200 ló máa fi protect life white kan, they are ready to do it. So níbi tí kò sí security, níbi tí wọ́n ti rí wa bí èèyàn, mo wà nínú group kan, a wá ṣe meeting pẹ̀lú àwọn international body kan. Nígbà tó sọ̀rọ̀, mo fire òyìnbó, wọ́n ní à, mo ní, "What are you saying? If you see black as animal, tó yẹ pé lójú yín ẹranko la jọ, stay in your country. Kí ló dé wá sínú ìlú wa? When you want to do business, gbogbo nǹkan tẹ́ fi ń sọ̀rọ̀, you take it from this country. You steal from us. Why are they stealing from us?" Torí pé àwa ta ni nǹkan fúnra wa, a cherish nǹkan ta ní. They will take our cash crops, wọ́n á gbé lọ sọ́hùn, wọ́n á sọ di nǹkan oríṣiríṣi. They will sell it back to us lówó tó wọ́n. Owó tó wọ́n yẹn, tẹ́ bá rí local kan tó ṣe, local thing la máa pè é. Meanwhile, that local, wọ́n gbé lọ lọ́lọ́ process, wọ́n wá tún wá sanwó pé plane fún wa, àtúndà padà. We don't encourage utility things tá à ń ṣe. So nǹkan tó wà níbẹ̀ òun ni pé tẹ́ bá wá lọ sọ́hùn, tọ́lọ́run ti fún yín lórí ọ̀fẹ́, lóòótọ́ èèyàn ti fèèyàn jẹ́. Ẹ try kẹ́ máa fẹsẹ̀ rìn débẹ̀ ní, not pé kẹ́ kàn kọ́lé kalẹ̀ sílé, kẹ́ ní ẹ̀ ń wálé ẹ̀ ń nù. Nàìjíríà tí ò dá yẹn, a lè dán mi kó dáa now. Ẹ dá business sílẹ̀, ẹ dá nǹkan tẹ́ kọ́ lọ́hùn, ẹ wá invest ẹ̀ síbi tó òyìnbó bá wá sí Nàìjíríà, tó rí àwọn nǹkan kan, òun lára ìṣẹ̀ṣe àwọn Ògún, àwọn Ifá, òyìnbó Brazil, gbogbo wọn, wọ́n gbé lọ àwọn US, UK, wọ́n gbé gbogbo ìṣẹ̀ṣe yẹn, wọ́n dàgbà lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ lò, wọ́n gbé lọ sọ́hùn, wọ́n lọ fi ń dára oríṣiríṣi tó wù wọ́n, wọ́n fi ń make a lot of things. Ẹ̀yin tẹ́ ní ẹ wá dàbí nuisance, wọ́n tún rí yín bí ẹranko. Ẹ wálé, lára kan yẹn lẹ́yìn. Àwọn ọmọ Nàìjíríà kan wà tó ń ṣe mọ́tò sí wọn, bẹ́ẹ̀ ọmọ Ìgbò, ọmọ Yorùbá kan náà ṣe.
Ṣùgbọ́n wọn rà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ò rà.
Wọn ò rà á náà.
Ṣe bá ní káwọn aṣòfin rà ń jọ sí, ṣe bá sọ pé rárá o, àwọn ò tiẹ̀ lè rà láyé.
Àwọn ò fẹ́ kú. Kọ́ tiẹ̀ wá rà kọ́ fáwọn èèyàn nínú owó tí ò sí yẹn, kọ́ rà kọ́ fáwọn èèyàn kọ́ lè test ẹ̀ wò. Ṣe pé kọ́ rà, ẹni máa gbà tó fẹ́ kú wà á gbà. Tó bá dẹ̀ wà tí ò kú, ṣọ́rọ̀ ò dẹ̀ wò. Okay, kí ni wá ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ jẹ́ ká make good use of àwọn nǹkan yìí. Kẹ wá máwọn ẹni yẹn, kẹ equip wọn. Kẹ ní pé iye báyìí lọ́wọ́ máa sọ fún ìjọba. Ṣé ìgbé ayé rọrùn kò ti máa dé bá wa? Some of them, ṣé wá rí gbogbo wọn kọ́ ló ń ṣiṣẹ́ toilet bẹ́ẹ̀ o. Àwọn míì Daewoo ló bá ṣiṣẹ́, àwọn míì Toyota company ló bá ṣiṣẹ́. Wọ́n sì ní àwọn experience kan tó jẹ́ pé tó bá délé, wọ́n lè fi ṣe nǹkan kan. Come home.
Don't stay there and start saying different things. I didn't say staying there is wrong, ọ̀nà àbáyọ ní gbogbo wa wá, but when you see it, try to do something. Nǹkan tó lè máa affect àwọn aráàlú òyìnbó ni pé story tó lè bá dé ha, mo kó fún ọmọ ìyá mi, báyìí ló ṣe ṣe. Mo kó fún àbúrò mi, báyìí ló ṣe ṣe.
Ṣé mọ̀ wípé ní Nàìjíríà yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa gan náà ń bì, àti ráwọn míì tó jẹ́ wípé wọ́n ń send owó sílé pé ẹ bá mi ṣe nǹkan báyìí, ṣe ìjọ tán dé ni wọ́n rán àwọn apani pé kán lọ pa wọ́n dànù, kán mọ́ bá rídìí wọn pé wọ́n ti kówó wọn jẹ. Ẹni ẹlẹ́ni lọ ń ṣe wàhálà ní òtútù, wọ́n dẹ̀ ṣekú pa bó ṣe dé Nàìjíríà. Àti rírú ẹ̀, àti gbé oríṣiríṣi ìròyìn tó jọ dáadáa.
Tí nǹkan bá ti ṣẹlẹ̀,
Ṣé yẹn gan ò tó kán máa sá?
tí nǹkan bá tiẹ̀ ti ṣẹlẹ̀, solution ni wọ́n máa sọ. Àti gbọ́ròyìn ṣé wá rí mi báyìí. Ẹlòmíì, family tó ní dá o. Wọ́n ní wọ́n pẹ́ tó ń gbọ́ nílùú òyìnbó yẹn, mentality yẹn tó bá ti wọnú wọn báyìí, wọ́n máa change báyìí. Now, wọ́n ní èèyàn kan àkókò tó dé báyìí ń ṣe lọ́nà yàn kan. Nàìjíríà tó lè wá fún ara ẹ tẹ́bí ẹ̀ kan ò ní mọ̀. Tó dẹ̀ máa, ara àwọn èèyàn tó ń travel tó máa dé Nàìjíríà tí family wọn ní mọ̀ pọ̀ dé. Tó dẹ̀ máa dé láàárín one month, tó dẹ̀ máa gbé building sókè. Ok, mo tún lọ, mo tún máa bọ̀, equipment mo ti rà bọ̀, mo fix machine. O link one or two people papọ̀, ìgbà tó ti ṣé wọn kó ti set up ilé iṣẹ́, ó ti set. Àwọn òṣìṣẹ́ ló máa gbà. Òṣìṣẹ́ tó lè bá dẹ̀ fẹ́ gbà, tí ò bá ṣiṣẹ́, ṣé ò lẹ́tọ̀ọ́ àti fọlọ́pàá gbé ni? Ok, one month mo fẹ́ lò, 2 months mo fẹ́ lò, mo fẹ́ ṣe nǹkan báyìí. Ẹ ti máa plan ara yín dáadáa. When you get to this place, you can always look around. Àwọn company tó ń ta property náà dẹ̀ pọ̀ tó jẹ́ pé they are company tí wọ́n ṣe pé ẹ̀gbọ́n àbábúrò tó máa dé láàárín oṣù kan, àní tó ń gbé sókè láàárín oṣù kan, wàá ṣe ohun tó fẹ́ ṣe. O move machine dé, wọ́n move ẹ̀ síbẹ̀, ẹ̀hẹ́n, ó ti dọbẹ̀ tán, ló ṣẹ̀ṣẹ̀ wá pa àwọn ẹbí. O fẹ́ employ àwọn èèyàn, o employ àwọn èèyàn. O wá, o fẹ́ lo security, o lọ bá àwọn company tó ní security. Ṣé bẹ́ẹ̀ náà ni kò sí port lọ́hùn? Ṣé wọ́n fraud lọ́hùn? Ṣé kò sí ọ̀daràn lọ́hùn? Ṣé o pé tẹ́ bá ti ní business yẹn tó dẹ̀ flourish ní, you have reason to come home.
Mo ní ẹnìkan tí mo bá ṣe MC ní last year December. Ìkan nínú àwọn fans mi ní l'Amẹ́ríkà. Wọ́n pè mí pé, "À, ẹ jọ̀ọ́ wá bá ṣe MC." Mo dẹ̀ bá wọn lọ ṣe MC. Ọkọ àti ìyàwó ni wọ́n, àwọn méjèèjì wà nílùú òyìnbó. Ọmọ wọn ní Nàìjíríà fẹ́ ṣe wedding ní Nàìjíríà. Tí n bá sọ fún yín pé ìyàwó nìkan ló wá sí Nàìjíríà, wọ́n ní, "À, kí ló dé tí daddy ò wá?" Wọ́n ní, "À, àwọn ò lè fi ibẹ̀ yẹn sílẹ̀ torí bill ibẹ̀ yẹn pọ̀." Ṣé wò pé ìgbà míì tó fi ń send owó sílé, àwọn náà ní reason tó fi ń ṣe yẹn?
Ẹ wọ́n ní he who plan to go fail to plan. Òun ni sọ fún pé we have company tí wọ́n ń ṣe iṣẹ́, but ẹ máa ní nǹkan tẹ máa mú nù ẹ̀. You cannot eat your cake and have it. If the same building pọ̀ lẹ́nu, you don't come and do what you want to do. Mo rẹ́ tó ti sáré wá, tó ti wá lo ọ̀sẹ̀ kan, tó bá lọ̀sẹ̀ kan tó ra lé, tó bá tó tún lọ, tó fi lé ẹ̀ tó gba document, tó rà ní the new place, tó gba document tó dà. Ẹ tó wá padà lọ, àbí èèyàn bẹ́ẹ̀ ra lẹ̀, ò ní ó bẹ́ẹ̀ kọ́lé. O ti ṣe fídíò, o ti gba contact yẹ kó gbà, àbúrò lọ́wọ́ company tó dá, ọjọ́ tó bá yọ dé, ọjọ́ tó yọ dé yẹn, ẹ tó bá sanwó material, wọ́n á gbélé sókè láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2. Bí nìyẹn ọ̀sẹ̀ 2 yẹn kò lè pa ẹ́. Ó mọ̀ pé nǹkan tó wá ṣe ń lé yẹn, ọjọ́ ọ̀la ẹ̀ ni. Ibi tó máa kù sí, tó bá ní he lọ́hùn, wàá wò pé mo kù síbì kan lé. Ìmí báyìí, weakness àwọn ẹbí ẹ̀ yẹn ló máa rí weakness. Ìmí family ẹ̀ ò ṣe é fún rí o. Wọ́n pé eléyìí sọ pé, eléyìí sọ pé wọ́n fòkùn pa wọ́n, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní, òun ló máa gbé, ló máa finish wọn, wọ́n máa gbé sórí, wọn ò ní kú síbì kankan. Tí mi bá lọ ní problem lọ́hùn báyìí, àwọn family tí ò da yẹn ló máa sáré fún ní Nàìjíríà. Ẹ máa torí wòlíì bọ̀ sí wòlíì, ẹ máa ti ní oníṣègùn bọ̀ sí oníṣègùn. Sí property tuntun. Ìmí yìí máa tẹ̀sán ni, I can never come to that country. Tí bá wá láti Ìjẹ̀bú, táwọn ará Ìjẹ̀bú ò dá. Mo lè decide láti lọ tẹ̀dó sóńdó, anybody ò ní rí mi. Check it. So that mentality, Oǹdó kẹ̀lé, ogun olè lè kọ́ ní kúrò lóńdó kí má lè kọrí sábẹ́òkúta. Ṣé àwọn pọ́tọ̀tọ̀ lógún? But now you put all your resources there. Mo ní ẹni tó wá kó wá kú sọ̀hún tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní kó fi plane gbé wá sí Nàìjíríà. Tí mo tó ní ó wà ní US. Ẹ jọ̀ọ́, sáwọn ẹbí tí ó fà sókè lọ́hùn, wọ́n fẹ́ mọ ibi tó tí nǹkan ẹ̀ wà ní US. Ó wá ṣe gbogbo ayé ẹ̀, ó fi ṣiṣẹ́ tán, ó dàjẹ́ fún yìí. Káwọn ẹbí ẹ̀ má bàa pa. So advice mi fáwọn tó wà lọ́hùn ni pé ẹ ní plan B. If you don't trust people, find time, come home, ẹ rush nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ ṣe in the right way, ẹ padà. It's something you are Nigerian. Bí kò máa wọ sí kẹ̀ máa ra àwọn èèyàn. Aṣáára àwọn tó jẹ́ pé Wọn lè trust àwọn tó bá fẹ́ fún wọn ẹbí wọn lówó, wọn ní send owó sí wọn. Ó ní àwọn èèyàn tó ń bá wọn ṣiṣẹ́, bẹ́ẹ̀ wọ́n kọ́lé fún wọn, bẹ́ẹ̀ wọ́n ṣe wọ́n ní lọ bẹ́ẹ̀ ni ẹ lọ bá á send 20,000 sí ẹ kó lágbájá dó èmi náà, àwọn family tèmi mọ̀ mi àtẹ́bí ọkùnrin àtọ̀rọ̀ owó lọ́wọ́ aráàlú òyìnbó. Tó bá ní kọ́bọ̀ kan tí wọ́n máa bá yín sọ̀rọ̀ bí ẹni kó lè ní armed robber ní gàrí mi yẹn kíkú dẹ̀ máa mú, because I don't like talking to them the way they behave. They see you pé ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn, ẹ fẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ ni ẹ fẹ́ depend lórí àwọn aráàlú òyìnbó. So therefore, let me drink my garri aráàlú òyìnbó stay there.
Ó dà, àwọn ìwà tẹ́ sọ pé àwọn aráàlú òyìnbó sábà níyì, ṣé ẹ̀bi wọn wà ní?
Ìrírí ni, kì í ṣẹ̀bi. Ṣùgbọ́n ohun tí mò ń sọ, ta fi ń sọ̀rọ̀, ta fi ń sọ̀bọ̀ náà nìyẹn pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ṣó rí bíbẹ́ lògùn rí? Torí ẹbí mi ò sunwọ̀n, mo fún wọn lówó, ó kówó lẹ̀ jẹ, torí ẹ ò kù sílé. Tí ìṣẹ̀lẹ̀ bá wá ṣẹlẹ̀, bí Ukraine ṣe ṣẹlẹ̀ sí àwọn Yorùbá tó wà níbẹ̀ yẹn, bí ìlú ṣe ké, òun lọ rí ìmẹ̀sì, ẹ wo orúkọ yẹn, kó wá délé, kó jẹ́ pé ogún ẹ̀ ó ti crash mọ́lẹ̀, kó wá délé, kó tiẹ̀ jẹ́ inú abúlé ló kọ́lé sí ní Nàìjíríà. Ṣé wọ́n ní respect ẹ bára lóyìnbó dé landlord dé? But tó bá welcome ẹ tó bá dé, ọjọ́ tó wó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn bá tán, ọjọ́ yẹn làbùkù bẹ̀rẹ̀ sí ní kàn ẹ́. Tó tán, ọjọ́ yẹn ló lose credibility ẹ, àbùkù dé pé ṣé mi mo bá tiẹ̀ jẹ́ ni? Ìgbà tó wà lọ́hùn ṣó fi mọ̀ mí.
Ìjọ́ wo lẹ̀yin plan láti lọ ìlú òyìnbó báyìí?
No, it's not in my plans yet.
Ẹ plan láti lọ ìlú òyìnbó?
Yeah, for now, no.
Ah, kí ló dé?
Because I don't see reason yet.
Ah.
And I don't see reason yet. There are things in Nigeria here, and okay, me going there to do what? When I go there, what do I want to go and start? That's the point. Okay, me going there, who is actually taking me there? Who is inviting me over? Where am I going to stay? What am I going to be doing to at least bring something in? Yeah, so those are the things that people have to put in mind. At least if you have something going on here, why should you just leave it and then crash what you started, and then you just go there and you start looking for what you want to start building? Yeah, at least, but if you build something here and you go, you know that at least there's still something that you can fall on.
Fall on.
That's the point. But I'm not saying that people that are running there, they know what they are seeing. They know what they are seeing that are running there. But as for me, personal, this is a personal this thing. Like for now, it's not in my plans yet. Like it's not in my plans yet.
What's your name?
My name is Paul.
Paul what?
Adedeji.
Paul Adedeji. But you love speaking English.
Yeah.
What of Yoruba?
My Yoruba is not.
Ah, kí ló dé? Ṣé bọ́mọ Yorùbá ni?
But my Yoruba is
Sọ Yorùbá díẹ̀.
Yorùbá mi ò fi bẹ́ẹ̀.
Ibo lẹ gbé dàgbà? Ṣé kìí ṣe ilẹ̀ Yorùbá ni?
Èkó ni.
Èkó. Ah, Èkó ò ní kẹ́ ẹ má gbọ́ Yorùbá.
But mi ò fi bẹ́ẹ̀. Yorùbá mi ò fi bẹ́ẹ̀.
Ṣé ẹ dẹ̀ wò pé Yorùbá ti ń parun nìyẹn?
Eh?
Èdè Yorùbá ti ń parun nìyẹn. Ṣé ẹ wò bẹ́ẹ̀? Ẹ sure?
Kò ṣe pé kò gbọ́.
Mo gbọ́ náà.
But a ti sọ ní wàhálà.
Wọ́n sọ, ó kọ́ believe pé ọmọ máa fi mú ṣe yẹ̀yẹ́. Then àwùjọ ibi tó ń wà, òyìnbó ti pọ̀ jù.
That's the point.
Ok, ọ̀rọ̀ ọjọ́ mi lọ̀rọ̀ èdè Yorùbá, a máa sọ yẹn jọ́ mi. Ẹ ṣé. Ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell, option all. Kí lè ro tiyín? Ẹ jẹ́ àmọ́ ní comment section. Yóò mọ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ̀yin lè yan wà wá lè yan yín, bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Yóò mọ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell, option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics.
Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.